Ṣeun ìlú lẹ́tọ̀ọ́ lẹ́sẹ̀ ní kádé adé omidan òrìṣà. Ìlú àtòrò, ìlú àtòrò. Àníkàdáwọ̀ tẹ̀ dáwọ́ ìjà dúró. Èéfín ogun lẹ̀tún rú. Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ là ń mọ̀, a ò mọ bí tá a parí sí. Àníkàdáwọ̀.
Ẹ má tu ìlú.
Torí adé omidan òrìṣà.
Àfòmìpaná ẹjọ́, àfòmìpaná àrùn.
Àṣẹ.
Àfòmìpaná ogun.
Àṣẹ.
Ìlú Èkó bẹ̀rẹ̀ sí ní gbèrú.
Àṣẹ.
Ìlú Èkó bẹ̀rẹ̀ sí ní dìde.
Àṣẹ.
Òun rí ayọ̀ eré oko wọn kó bẹ̀rẹ̀ sí ní dìde o.
Àṣẹ.
Wọn ò ní rógun mọ́ ńlẹ̀ yìí mọ́.
Àṣẹ.
Wọn ò ní rí ìbànújẹ́ mọ́. Ní gbèrú o, ògo ìlú ètò ti sùn kó padà kó jí dìde. Gbogbo wàhálà kó dópin, ìdààmú ogun kó dópin o. Gbogbo ọmọdé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣoríire. Agbára Olódùmarè kó yí ìlú Èká. Afẹ́fẹ́ tútù kó bẹ̀rẹ̀ sí ní fẹ́ sí wọn. Ohun èrè oko kó bẹ̀rẹ̀ sí ní wù jáde o. Àánú Olódùmarè kó yí ìlú Èká. Ìlú yìí ò ní lanú ẹ̀jẹ̀ kọjá mọ́. Wọn ò ní lanú iná kọjá mọ́. Inú ayọ̀ ni wọ́n máa là kọjá.
Ẹ dákun, bóyì tí ń ṣe jẹ́?
Òjíṣẹ́ Olódùmarè ni mí, arán mi wọnú ìlú yìí wá ni nítorí gbogbo rògbòdìyàn tí ń bẹ nínú ìlú yìí kó bá a lè dáwọ́ dúró, òun ni mo ṣe wá. Ẹ ò ní la ogun kọjá mọ́ o, ẹ ní la ẹ̀jẹ̀ kọjá mọ́, ẹ sì ní la ìdààmú kọjá mọ́. Ní tó gbé mi wọ̀lú yìí wá nù.
Èmi àti ọ̀rẹ́ mi ní tó so mọ́ yín létí aṣọ, òun náà ló so mọ́ àwa náà létí ìtagbè. Èmi débí mò ń tọrọ lọ́wọ́ Olódùmarè pé ìlú mi kó dẹ̀rọ̀, kó tùṣẹ́, kó túbà, kó túṣẹ́. Dédé ẹ̀yìn mi mo rọ́rẹ́ mi àṣẹ tí mo wá béèrè fún ní bẹ lọ́kàn òun náà láti wá béèrè láti lè jẹ́ kí ìlú yìí kó gbèrú sí i, kí àwọn nǹkan tó tóbi kó máa wá bẹ̀. Ẹ̀yin ni làgàtà láàrin wa báyìí gẹ́gẹ́ bí làgàtà ẹ̀là ẹ̀gà ẹ̀ta àtàfà kí ni ṣíṣe.
Làgàtà náà ò ju mẹ́ta lọ, tí ò bá ta kò ní ta, tí ò bá ta kò ní wá padà wá tà, nítorí pé ọmọ ẹ̀ta ní tà, kó ọmọ ẹranko mi ò tó ṣe kíni kó tó padà wá tà.
Ó ti bọ́ sójú ẹ̀ta nù.
Ǹbẹ́ ló bọ́ sójú ẹ̀ta, ẹ̀ta ń ta wo, èjì ń ta wọn tó kù. Ó mẹ́dán òrìṣà kan lẹ́wàá, ọmọ tí wọn ò tí ì lu garawa rẹ̀, ọmọ tí wọn ò tí ì lu apẹ̀rẹ̀ rẹ̀, òun lẹ́ẹ̀fà fún òrìṣà. Tóríṣà bá ti lè dé adé lé lórí, ọmọ òun padà bọ̀ wá lóyún. Tó bá ti lè lóyún látọ̀dọ̀ ọkọ tiẹ̀ wá, ìlú yóò jìyà mọ́, ìlú ò ní dààmú mọ́, kò ní wàhálà mọ́, ògo ìlú yìí, ọrọ̀ ìlú yìí yóò bẹ̀rẹ̀ sí ní dìde. Àmọ́ ọmọkọ́mọ tí wọ́n bá mú ní ìdílé kí ìdílé, ẹ tọ́jú ẹ̀ dáadáa, ẹ ó máa gẹ́gẹ́gẹ́gẹ́ bíi pé ìdílé ọlọ́ba ni. Gbogbo ohun tí wọ́n bá fẹ́ jẹ, gbogbo iṣẹ́ oko wọn ni, gbogbo àtìlọ́ odò wọn ni, àti mú àtijẹ́ ìdílé náà, ìlú ni ó máa gbọ́ bùkátà wọn títí tí ó fi bímọ náà, nítorí pé oyún inú ẹ̀ ò gbọ́dọ̀ bàjẹ́. Tó bá ti wá bí ọmọ yìí gbàrà, ògo ìlú yìí dìde, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ dákun, ṣé mo lè fọmọ tèmi lẹ̀?
Rárá, ẹ ò lè fọmọ tí ń sílẹ̀.
Sọmọ tèmi sí déédéé.
Yín náà ò lè fọmọ yín kalẹ̀. Ẹ pariwo káàkiri ìlú, ẹ lu agogo kí kálukú máa mú ọlọ́mọge tó tí ì bàlágà wá, tí wọn ò tí ì já wọn sápẹ́tẹ́ ayé, tí wọn ò tí ì máa dùn ọkùnrin wò. Èyíkéyìí tí òrìṣà bá múnú wọn, òun ló yege, òun lẹ́yàn, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀ẹ́n tẹ́mi sì rò ní pé wọn ìlú ọmọ mi o.
Kí ọmọ mi ìtọ́jú ọ̀rọ̀ bọ́ lọ́yàn ọ̀rẹ́.
Ẹ fi tó kúnlẹ̀ fún Olódùmarè. Òrìṣà ní sani ẹni òrìṣà dálẹ̀ ní òrìṣà. Ọ̀ṣàṣàyàn ló mọ̀ pé orí làáyàn ká tó yàn kẹ́. Ẹ jẹ́ ká filẹ̀ fún òrìṣà.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣé àdúgbò.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ṣeun.
Mo rí yín náà.
Ẹ ṣeun o.
Mo rí yín o.
Ńgbà wo ni ọmọ rẹ ṣẹ̀ bọ̀ lẹ́nu? Ṣé bọ́mọ rẹ náà ni tí mo máa ń bá pàdé lóde ẹmu? Eré alẹ́ pọ̀ lọ́wọ́ ọmọ rẹ.
Ẹnu rẹ̀ yá ìfẹ́ ká mọ́rọ̀mọ́ rẹ lẹ́nu.
Ọ̀rọ̀ mi ò yé.
Ó yé mi bàbá.
Gbogbo nǹkan kọ́ nìjà bàjẹ́. Bẹ́ẹ̀ náà gbogbo nǹkan kọ́ nìjà tún ṣe. Àmọ́ gbogbo ìgbésẹ̀ tẹ́dà ó bá gbé, àfi ká wádìí wò.
Ká béèrè lọ́ọ̀lẹ̀.
Ká béèrè wò. Béèyàn ṣe gbáyé tí fi pẹ́ láyé nu. Ntí èsì jẹ́ kágbà ó sì ṣe nu.
Àwo.
Ọ̀rúnmìlà.
Báńkì ọ obì tí ń jẹ lọ́jà bọ́.
Ọ̀dúndún aṣọ̀dúndẹ̀rọ̀.
Báńkì ọ.
Ajígbọ́tẹnu Ọ̀rúnmìlà.
Èmi náà kọ̀rọ̀ Elédùà ni.
Ó tó jọ méjì mẹ́ta.
Àwo retí fáwọn ẹgbẹ́ ẹ̀ lóògùn. Ẹ káàbọ̀.
Elédùà ló ń fún gbogbo wa Orí agbó, orí atọ́, Orí yín ò ní burú.
Ifá orí mi rèé o. Orí mi rèé o. Àṣẹ bàbá.
Ẹ ní bùrùbùrù kẹ́ ẹ jó mùmù.
Àṣẹ, àṣẹ.
Ara yóò ní fẹ́ gbà fún yín lóúnjẹ.
Àṣẹ bàbá.
Bàbá.
Níbo la ti ṣe o? Ẹ kú àgbà. Ifá orí mi rèé.
O ṣeun.
Àwa ni.
Ọkú àgbélẹ̀mọ yìí mi. Inú mi dùn ṣẹ̀ṣẹ̀ ńgbà tí mo rí ọ.
Ẹ wò ó, a ní bàjẹ́ lọ́wọ́ ara wa. Nígbà tẹ́yin ní òtítẹ́, dandan ni ká máa pọ́n yín lé.
Bí mo bá ránṣẹ́ pé o wá, tó o bá wá, kí ni n ó ṣe?
Ẹ ìfalẹ̀ pọ́nlé lára mi, èdèdè ó sì pọ́n iná lé.
O ṣeun. Ó rí ká wá tó máa ṣeré, ká tó máa ṣàníyàn. Kókó ọ̀rọ̀ tó mú mi pè ọ́ wá gan-an ni ẹ jẹ́ ká kọ́kọ́ gbé yẹ̀wò. Torí wọ́n ní bó bá rú ni lójú ká bilẹ̀ léèrè. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Ifá, mo fẹ́ bá Ifá ní gbólóhùn.
Mo rò pé kí àgbàlagbà tó sọ pé kágbàlagbà wá yóò fẹ́ ní kókó kan díẹ̀ náà. Ọ̀rúnmìlà ọgbọ́ gbára àgbọn mi rògún àtúrí ẹni tí ò tán ọ ṣe iwájú ọpọ́n ọgbọ́, ẹ̀yìn ọpọ́n olùmúlọ̀tún olùkànnà lọ́sìn, àárín ọpọ́n ìta ọ̀run ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkẹ́yẹrí pàkìtì àgbòlò lóhùn gbẹ̀dúdà sẹ́nu sí dèpẹ̀nù ilẹ̀ má kẹ́jú bu àmì. Ọ̀rúnmìlà bó bá ti rí ní kó wí, má fi re pé bí má fi bí péré má fòlòlò fọhùn bá fọmọ lójú àríná èyí tá a fẹ́ báyìí báyìí níwò bá fọmọ lẹ́sàn-án wàìwàì wàá lògèrè ta ìwọláwo èmi ọ̀gbẹ̀rì òdì ara rẹ̀ sà ọmọ báńdí ọlọ́gbọ́n dẹrù ọlọ́gbọ́n tu òdì kú nílé àlè ń fìfẹ́ pé ń ta àlè òsì mọ ohun tó ń ṣòṣàfìn ire ni. Kábíyèsí o. Ifá sọ̀rọ̀ o. Ifá pé ń tẹ́ bèrè, Ifá pé ó dáa, àmọ́ ìkìlọ̀ wà ń bẹ̀, ó sì tún wá gbà yín nímọ̀ràn. Ọ̀rúnmìlà sọ fún mi pé ẹ fẹ́ lọ ibìkan, ń gbèrò láti lọ ibìkan tẹ́ ń lọ ṣe ni ó sọ fún mi. Ó wá lẹ tún di nǹkan kan mú, ó jẹ́ nǹkan méjì tó ń bẹ lọ́kàn yín. Èyí ẹ̀dìmú yìí ó ń gbóná janjan, ó fẹ́ yọ̀ bọ́, ó fẹ́ jàjà bọ́. Bàbá, tọ́ba yìí bọ́, yóò fẹ́ lera díẹ̀ nítorí jẹun àgbà ni. Bọ́ bá sì fi bọ́, àgbà ó máa jẹun àmàgbà ò lè yó mọ́.
Lódodo ni amúra àti lọ́ọ́ jagun bì kan. Èyí ń bẹ tá a ti làálẹ̀ tẹ́lẹ̀ torí ẹ̀ gan-an la ṣe pè ọ́ pé kó o bá wa Kò yẹ̀ wá lọ́wọ́ kan àbòwò, àmọ́ èyí tí fáwálà dì mọ́wọ́ tó fẹ́ jábọ̀ òun ni ò fẹ́ yé mi rárá.
Ọ̀rúnmìlà agbára Àgbọnnìrègún, ojú ogun náà ni àbí nǹkan mi? Òfun agẹṣin jáwé fa bàbá, àwọn ìlú kan ń bẹ ní abẹ́ àkóso yín tẹ́ ń ṣe olórí fún wọn. Nínú àwọn ìlú lọ̀kan fẹ́ jábọ́ ń bẹ̀. Téèyàn bá sì bọ́, ó dàbí ìgbà téèyàn gbé irin rù tó wá ń fẹsẹ̀ ẹsẹ̀ tó fi ń wa ihò ìsà rẹ̀, tó ń fẹsẹ̀ dẹsà rẹ̀ ni. Ẹ mọ̀ pé irin wúwo, ẹ̀bí irin bá wá jábọ́ yóò yílẹ̀.
Ó dà báyìí ni ọ̀kan ló fẹ́ bọ́ nù wọn àbí? Ẹ jẹ́ á lé wọn wò lọ́kọ̀ọ̀kan. Ajílété.
Ajílété ni. Ó ní nǹkan.
Àbí Dọ̀pámú?
Bẹ́ẹ̀ ni, ibi tí wọ́n pè yẹn Dọ̀pámú ni. Ọ̀rúnmìlà ní hin.
Dọ̀pámú, Dọ̀pámú fẹ́ bọ́.
Èèwọ̀ òrìṣà, ikú ọ̀gbọ́dọ̀ jọsẹ̀, àrùn òní jèlú, àwọn àjí òní péjọ kan jẹ́wé òrùn bọ̀. Tí n bá sí láyé mọ́ ní Dọ̀pámú ọ̀bọ̀, tí n bá sì ń bẹ láyé, tí n bá ń bẹ lókè èèpẹ̀, bàbá ẹ fọkàn yín balẹ̀, Dọ̀pámú ò lè bọ́.
Jagunjagun, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Àgbọ̀nrín èsì lẹ fẹ́ jẹ lọ́bẹ̀. Bẹ́ẹ̀ bá lè jẹ́ kí wọ́n kún ọ jábọ́, yóò yíwọ́. Ẹ gbọ́, ọdún kan ń bẹ tí Dọ̀pámú máa ń ṣe lọ́dọọdún tí wọ́n ti wá pààtì tí wọn ò ṣe é mọ́.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń pọdún ọ̀hún ní ọdún omidan. Tí wọ́n bá yẹ ṣe lọ́dún yìí, bàbá, àjẹ́ ọjọ́ṣe. Dọ̀pámú ọba fi ní bọ́ ọwọ́ yín ni, bí ọba sì bọ́ ọwọ́ yín ni.
Lọ́nà wo bàbá?
Lọ́jọ́ ń sọ pé ifá wá kèyìn ń lọ ni. Wọ́n fẹ́ ṣe àjọ̀dún omidan.
Bẹ́ẹ̀ ní Dọ̀pámú.
Tí wọ́n bá yẹ ṣe ní Dọ̀pámú, ọ̀bọ̀
ẹ̀gbọ́n.
Àjọ̀dún yín lẹ́ẹ̀ ní jẹ́ kó wọ́n ṣe. Tẹ́ ẹ bá ti mọ̀nà tẹ́ ẹ gbà tí wọn ò fi ní ṣe àjọ̀dún, Dọ̀pámú ò ní bọ́. Wọ́n bá yẹ ṣe àjọ̀dún, èrò yẹ lẹ́sẹ̀ lójú òkú o.
Awo ẹgbọ́n, fúnra mi mo tan náà ra mi ń dùn ìran ìjẹrin, ìjẹta, àná. Wọn ò ní rọ́dún ọ̀hún. Ẹ má ò lè lọ́ bá wọn wà wá yín lọ́wọ́ òfo. Èmi tí mo pè ọ́ tó wá ọmọ pé ọpọ́n lẹ́nu ẹbí mi ló yẹ kémi ọwọ́ ọ̀hún.
Ẹwà tó mi lẹ gbó lọdẹ.
Mo ṣe ń wọlé dé náà.
Mo ní rẹjú díẹ̀ ni.
Báyìí, mò ń bọ̀. Ọ̀rọ̀ kan ni mo fẹ́ bá yín sọ.
Ṣé ò sí?
Nípa ó ṣe omidan òrìṣà àti pé kò ṣe omidan òrìṣà ni mo ní kí wọ́n á béèrè lọ́wọ́ yín. Ṣé kò sí wàhálà fún ẹni tó òrìṣà bá mú?
Ọ̀kàrì, bọ́mọdé ọba débi ẹrù lẹ̀rù òní bá. Bọ́mọdé bá débi ẹrù, dandan ni kẹrù ọba. Ọ̀rọ̀ tó o béèrè yìí, inú mi dùn. Wòmí ẹwà tó mi, kò sí láburú. Ẹni òrìṣà bá yàn ní omidan òrìṣà nínú ìlú wa yìí, kó kí ara rẹ̀ kú oríire. Òrìṣà ṣetán láti tún ìlú wa ṣe ni. Sọ mọ̀ pé gbogbo ohun tó dojúrú nínú ìlú wa tó ré kọjá, ọba òkè má jà rírú ẹ̀ mọ́. Àmọ́ wàyí, ẹ̀rọ ti ṣetán, ìdùnnú ti ṣetán, ayọ̀ ti ṣetán àti wọnú ìlú wa. Gbogbo ẹni òrìṣà bá wá dé ládé, gbogbo omidan tó bá gbadé òrìṣà, oríire ti tọ́ sílùú wọn. Bẹ́ẹ̀ nídìílé wọn má ní gbàgbé ni wọ́n máa jẹ́, nítorí gbogbo ìlú ni ó máa bọ wọ́n. Pàápàá omidan òrìṣà ọ̀hún ọdẹ ní ọ̀wọ̀.
Tọmọdé tàgbà ni ó sì máa kẹ́ ẹ. Ìdílé tá a bá ti wá bírú ọmọ bẹ́ẹ̀, ọ mọ̀ pé ilé aláyọ̀ wọn ò máa jẹ́. Ọ̀rọ̀ tó wá sọ yìí, ó mú mi rántí pé èmi náà lọ́rọ̀ tí mo fẹ́ bọ́ ọ sọ. Ìwọ ni mo fẹ́ kọ́ ọ gbadé ọ̀hún. Nítorí ìdí èyí, mo fẹ́ ṣe jíjẹ fún ọ, mo fẹ́ ṣe wíwẹ̀, mo sì fẹ́ ṣe mímu fún ọ, mo fẹ́ dì ọ́. Ẹ wo, ẹni ẹlẹ́dàá rẹ̀ bá yan kádàrá ire, àfi kóun náà kóná mọ́. Gbogbo ẹni a bá ń sọ fún un pé ọlà ń bẹ níwájú rẹ̀, bí ó bá kóná mọ́ kádàrá, ó ṣeé ṣe kó máa fetí gbọ́ lásán. Ṣùgbọ́n tí a ò ní rí bẹ́ẹ̀, àwù àwa tá à ń ṣe fálára, tá à ń ṣe fájèrò, tí wọ́n ó ṣe wá dìṣòro. N tí mo fẹ́ bọ́ ọ sọ ni pé ó fi ara balẹ̀ fún mi, ẹlẹ́dàá rẹ̀ ó sì dìrọ̀ mọ́.
Àmì o, orí mi, ẹlẹ́dàá mi, ah, má sùn o, wá ṣàánú mi o.
Àṣẹ. Ọ̀kàrẹ̀ tí mọ́ báyìí nìwọ àgbò mọ́rí, gbogbo ire tí ń bá sún fún ọ yóò sì mọ́ ọ.
Àṣẹ.
Mọ́ ni kẹ̀lẹ̀bẹ̀ mú gírí ọ̀rọ̀ tárúgbó bá sọ.
Ẹ̀yin, mo kí yín, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun bàbá.
Ẹ rí ohun tẹ́ ẹ béèrè sí tí mo ní kẹ́ ẹ padà wá. Ẹlẹ́rìí ìpín àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe òpìtàn ilẹ̀ Ifẹ̀, ó fi yé mi wípé torí adé orí lẹ ṣe márábìnrin yìí.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹja náà.
Ẹ rí, Ifá ní kí n sọ fún wọn pé kán ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ifá ní igbá kẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í fàya. Ohun tá a bá fẹ̀sọ̀ mú ní ń da, ohun tá a bá fi ọwọ́ líle kokokoko mú ní ń bàjẹ́. Ifá yìí ní pé ọkọ yín ti wọlé tọ̀yìn tán, pé ń bẹ ní gìgìrísẹ̀ yín báyìí. Ifá yìí ní kẹ́ ẹ ṣe sùúrù.
Gìgísẹ̀ mi, bàbá?
Bẹ́ẹ̀ ni.
Mo ti dààmú dààmú lórí ọ̀rọ̀ ọlọ́kọ dé yìí, wọ́n sì ti fẹ́ mọ̀ ṣe yègèdè mi, kódà wọ́n ti fẹ́ mọ̀ yọ̀ mí. Bàbá, ẹ bá ń wọ́gbọ́n dá sí i.
Òótọ́ ọ̀rọ̀ ni lóòótọ́, ilẹ̀ obìnrin yìí pẹ́ kó tó ṣú. Àmọ́ bí wọ́n bá fi wàdùwàdù rèé dà lórí ikọ́, dídà bá bọ́lẹ̀, ó lè bẹni lágbẹ̀dù. Béèyàn bá sáré wọlé ọkọ tí ò ṣe ohun tó yẹ kó ṣe, yóò tún sáré jáde náà ni.
Ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe ń wo yìí, ọmọ ẹ̀gbọ́n mi ni o, Àjàṣẹ́ ló wà. Èmi mo ní kó mọ buhabi àti dààmú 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 lórí ọ̀rọ̀ ọlọ́kọ yìí o, kó tó di pé mo ní kó ká lọ tí mo fi wá bá yín. Àmọ́ bẹ́ẹ̀ ṣe wá ń fọkàn wá balẹ̀ ń sìn wípé yóò rọ́kọ, ọkàn mi balẹ̀ o. Àmọ́ ṣé kó wà ní àyín ni àbí kó padà sájàṣẹ́?
Irọ́ o, kó padà síbi tó ti wá.
Ibẹ̀ náà ni ó ti pàdé ọkọ.
Bẹ́ẹ̀ ni. Ifá yìí jẹ́ kó yé mi wípé níjọ́ tí ẹ bá pàdé adé orí yín gẹ́gẹ́ ẹni tẹ́ ẹ fi ṣọkọ, Ifá yìí ní ẹṣin ni yóò gùn kọjá lẹ́gbẹ̀ẹ́ yín, yóò kọjá lẹ́gbẹ̀ẹ́ yín báyìí. Bẹ́ẹ̀ ni, yóò wá bọ́lẹ̀ lórí ẹṣin, yóò fẹsẹ̀ rìn padà wá bá yín. Àmì ara tẹ́ ẹ rí inú níjọ́ tẹ́ ẹ bá pàdé adé orí yín.
Kódà gbogbo ọkàn wa ọ̀dọ̀ yín ló wà o, àtọ̀délé dùn àwọn. Àmọ́ bẹ́ẹ̀ ṣe wá wí yìí, àwa náà fọkàn sí.
Ẹ rí, Ifá ń tún yà síbì kan. Ẹ̀yin arákùnrin wo ní ń bẹ ní sàkání yín tó dàbí àràbà tán yín? Ẹ̀yin ó ní àfẹ́sọ́nà kan tó pupa, ó kù díẹ̀ kílẹ̀ mọ́ba, ó dàbí àfin báyìí.
Bẹ́ẹ̀ ni, ẹja náà bàbá, ọ̀kẹ́ nù, ọmọ ẹ̀gbọ́n mi ni. Bẹ́ẹ̀ sì ló láfẹ́sọ́nà ń pa wọ́n wà nínú ilé báyìí là fi ń bọ́ àbí.
Ẹ̀yin òòṣà wo ni wọ́n ń sìn nídìílé àwọn àbúrò tí yín?
Òòṣà àsùnṣà.
Ẹ̀yin tó bá rí bẹ́ẹ̀, á jẹ́ pé ìdílé àwọn obìnrin wọn ni wọ́n ti ń ṣòòṣà kan. Bí wọn ò bá sì lóòṣà tí wọ́n ń bọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ṣeé ṣe lọ́jọ́ iwájú kí wọ́n ní òòṣà tí wọ́n máa padà sìn. Ẹ rí òòṣà yìí, wọ́n padà máa dáṣọ fúnjó fún ni. Ẹ sọ fún àbúrò yín wípé ó lè pẹ́, ó sì lè yá. Ìgbàkúùgbà tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe òòṣà yìí lágboolé títí wọn tó ń dáṣọ fún un, ẹ sọ fábúrò yín pé kórún pa kórún sẹ̀, kó máa dáṣọ fún òòṣà yìí. Tó bá dáṣọ fún òòṣà yìí, ọ̀rọ̀ rẹ̀ ó máa lọ gerege. Ẹ̀yìn ó wá ṣeé ṣe o bí wọ́n ti ń bọ̀rọ̀ fẹ́ wọn lọ, kí kùdìẹ̀kudiẹ kan kó ṣẹlẹ̀, àmọ́ nígbẹ̀yìn adùn ni ó kẹ́yìn ewúro rẹ̀.
Bàbá, inú mi dùn báyìí, lọ́kàn mi balẹ̀. Àmọ́ ìtẹ̀wọ́ kan nígbà tẹ́kọ́ sọ pé ní sọ̀rí lọ́jọ́ iwájú, àyà mi kókè, àmọ́ nísìn àyà mi ti wálẹ̀. Ẹ ṣeun.
Bàbá, jẹ́ ìwà arọ́gbọ́n kankan dá sọ̀rọ̀ mi báyìí tí ìfi tètè pàdé rẹ̀ lójú ọjọ́.
Ẹ̀yin arábìnrin, ẹ wò ó, tí n bá ní kẹ́ ẹ mú ewúrẹ́ wá, wọ́n fi jiyàn. Bí n bá ní ẹ má gùntàn bọ̀lọ̀jọ̀ wá, wọ́n fi jẹ ká. Èmi kúrò nínú babaláwo tí ń purọ́ mọ́fá, tí ń fọ̀pẹ̀lẹ́ ṣèké nítorí àti jẹun.
Babaláwo tí bá ń ṣe bẹ́ẹ̀, aṣọ wọn ò ní jù kan lọ, ọ̀kan ṣoṣo òun yóò pọn koko níbi iná epo. Ẹ fọkàn yín balẹ̀, n tá a bá fi ẹ̀sọ̀ mú kì í bàjẹ́. Ẹ ṣí ọ̀pọ̀lọpọ̀ sùúrù, adùn ní òkèyìn ewúro yín. Ẹ̀yin ẹ wo àìwálé arúgbó lọ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ tí yín rí bàbá.
Nǹkan kan lẹ bá lọ́wọ́ mi tí mò ń ṣe lọ́wọ́ yìí. Ẹ máa pe gbólóhùn yìí tẹ̀lé mi. Ilé ni mo jókòó sí.
Ilé ni mo jókòó sí.
Eré ajé ń wọ́ tuurutu wá bá mi. Ọ̀dẹ̀dẹ̀ ni mo jókòó kà.
Ọ̀dẹ̀dẹ̀ ni mo jókòó kà.
Nírí ọ̀rọ̀ wọ́ tuurutu wá bá mi.
Nírí ọ̀rọ̀ wọ́ tuurutu wá bá mi.
Mo jókòó àìnàró.
Mo jókòó àìnàró.
Oríire tó pọ̀ rẹpẹtẹ.
Oríire tó pọ̀ rẹpẹtẹ.
Adíá fún òdì.
Adíá fún òdì.
Ó ń ṣàwó lọ sílùú òkò.
Ó ṣe lọ sílùú òkò.
Ó fẹ̀yìntì gé àkókò.
Ó fẹ̀yìntì gé àkókò.
Ìgìrìgìrì. Ire gbogbo ẹ̀dà wá.
Ire gbogbo ẹ̀dà wá.
Ìgìrìgìrì.
Gìrìgìrì.
Ibi a bá fi yọ̀ sí.
Ibi a bá fi yọ̀ sí.
Ní somi sí.
Ní somi sí.
Ìgìrìgìrì.
Ìgìrìgìrì.
Ire gbogbo ẹ̀dà wá o.
Ire gbogbo ẹ̀dà wá o.
Ìgìrìgìrì.
Gìrìgìrì.
Ìlàtàkùn jókòó dèdí.
Ìlàkùn jókòó dèdí.
Gbogbo mi ní ń forí fọlọ́kun.
Gbogbo mi ní ń forí fọlọ́kun.
Gbogbo àbàtà ní ń forí fọlọ́sà.
Gbogbo àbàtà ní ń forí fọlọ́sà.
Iṣẹ́ gbogbo tálágbára bá ṣe.
Iṣẹ́ gbogbo Tálágbára bá ṣe.
Olódò ní fi sìn. Ǹjẹ́ tọkùnrin.
Olódò ní fi sìn. Ǹjẹ́ tọkùnrin.
Tóbìnrin.
Tóbìnrin.
Ẹ wá fọwọ́ yín sìn mí o.
Ẹ wá fọwọ́ yín sìn mí o.
Ire gbogbo.
Ire gbogbo.
Làgbàrá fi ń sun lódò.
Làgbàrá fi ń sun lódò.
Ire gbogbo. Ẹ gbà, ẹ fi sìn sàn, ẹ fi sìn sàn.
Ẹ̀yin ṣe rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta lè lọ o. Ṣe gbọ́ ìpè pàjáwìrì tán pè wáyé, ó yẹ ká jọ lọ ni. Ṣùgbọ́n ìwọ ọ lọ sí ọ̀dọ̀ ọ̀kẹ́ níbi tí ìyá rẹ̀ wà. Tó ti yé ń sìn, gbogbo ohun tó bá sọ pátápátá kó wá gbé, kó gbé bá wa. Gbogbo táwa náà bá tún wá sọ ní táwa lọ́rùn náà á gbé bá ọ. Sọ gbọ́ gbogbo ẹ̀ pátápátá, má gbọ́ kan tí o. Àbí wo ni amọ́kù.
Orí sọ̀rọ̀ lọ́sọ̀, ṣùgbọ́n tó wà mẹ́ẹ̀ náà ni wípé sọ̀rí Bọ́lájí tó ràn lọ yìí, ojú ni Bọ́lájí fi máa ń gbọ́rọ̀, ojú ni màá fi gbọ́rọ̀. Bọ́ lè dọ̀hún sí kó máa wò, kó má lè sọ̀rọ̀, kó má lè sọ nǹkan kan. Ẹ Bọ́lájí, wò dáadáa o. Sọ̀rí bọ́ sí lọ yìí, etí ni kò lálẹ́ o, kò fojú ríran, torí ọ̀rọ̀ ìyàwó ni. Bàbá sì sọ̀rọ̀ ìyàwó ọ̀kẹ́, bàbá yìí ṣe tọ̀kẹ́ láṣẹ ṣe tara wa. Bàbá wa débẹ̀ tó sọ̀rọ̀ lẹ̀ tó lè sọ̀rọ̀, àbí tó jẹ́ nǹkan kan lẹ̀ tó lè sọ, bàbá ti bá yé wa jẹ́, bàbá yé ọ̀kẹ́ jẹ́, ọtí bá yé àwa tó kù náà jẹ́.
Òótọ́ ni, òótọ́ ni, olórí ọ̀dọ́ amókù tọ̀tẹ̀ yóò ní rí bẹ́ẹ̀. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ lọ́dọ̀ ọ̀kẹ́ ń fi tó yín létí. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ lọ́hùn náà kẹ́yìn náà.
Etí rẹ ò ní di sí.
Tiwa tó bá ṣẹlẹ̀ ń bí náà, èmi náà fún yín lábọ̀.
Tó bá dẹ̀ yẹ kọ́ sọ, kọ́ sọ lẹ́ẹ̀kan náà ni o.
Sọ o.
Ò ṣe tọ́ ọmọ mi rí tọ́ ọmọ mi kiri kan o.
Mọ́ Mọ́ tijú o, amọ́kù ìjà títì múra lọ fọ́hùn.
Èmi mo fẹ́ lọ. Yóò máa fojú gbọ́ràn ni.
Ẹranko tí ó wẹ̀wù gbìn ò tí ì sí, kòkòrò tí ó wẹ̀wù jà lọ wọ́pọ̀, ẹranko kẹ́ranko kì í wẹ̀wù ahun. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọmọ ọmọ dára.
Bá mi. Èmi ní bá mi.
Wọ́n mọ pẹ̀lú kínní ilẹ̀ fún Àtàrí oòrùn láti dé mmọ̀jẹ̀ mmọ̀rọ̀ òjì ọmọ agbọ́ ti kú yọ ọmọ yọkọtọ níkùn ajífà ìjọ ní tí jẹ́fà ikùn ní òtórógódó pẹlẹbẹ nínú akéku yá mọ́ omi ṣàlòjú ọmọ agúnyán dúdú fàlejò dúdú lórí ẹni dúdú, ọmọ agúnyán pupa fàlejò pupa lórí ẹni pupa, ojú ń tiyán ojú ń tàlejò rẹ̀ akéku yá ọmọ oníkú ariwo ọ̀kàrẹ̀.
Ilé. Ó wà lélẹ̀.
Máa tí ì béèrè ọ̀rọ̀ gẹ̀ bó ṣe wọ̀n ọ́. Orí adé omidan òrìṣà nù.
Bá mi, ṣé n tẹ́ ń sọ fún mi ni pé èmi lómidan òrìṣà?
Ìwọ ló ní ó dìjọ́ kábà kúkúrú rẹ̀ tó kú ọlálẹ́kẹ̀ ló kọ gbó aládé àjàkùmọ̀ ló kọ adágún omi àjáforí pitú ọ̀dẹ̀dẹ̀ àfàyàfà pẹ́pẹ́ rú màfẹ́nu sọ́jì là á fà wọn.
Ẹ ṣeun, bá mi.
Ẹ ṣe máa fẹnu kóbì fún ọmọ jẹ́.
Ẹ ṣeun.
Bí má bọ́ sọ̀rọ̀ kan gbà.
Ẹ ṣeun.
Má jẹ.
Èṣù kọbẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, bó wá ni ẹ ṣe ń múra lẹ̀ nípa omidan òrìṣà sí?
Àmúra ṣíṣe sì ni.
Àkókò múra lẹ̀ ọ̀rẹ́ mi, àní kóríṣà ti bá wa ṣe, àmúra àmúra, kóríṣà ti bá wa ṣe ni.
Ṣé bó bá tiẹ̀ ń sọ̀rọ̀ àwọn obìnrin tó dáa, ṣé irú yín náà sọ ni? Ẹ ti tóbi jù.
Irú wa báyìí náà ń sọ, àwọn ọ̀pẹ́lẹ́ngẹ́ báyìí náà ń sọ ń bẹ̀, kò ń ṣe irú tiyín tẹ dàbí odó.
Èmi ò tóbi, ṣé wọn ká lára ní gbára ga? Ó bá ní mo tóbi, títóbi kọ́ ni, àní kóríṣà ti bá wa ṣe.
Ẹ atóbi àtóbi, àní sókòsò òkè sà ti bá a ṣe, ẹni tó bá múnú wa á jọ gbárùkù tí náà ni.
Ọjọ́ náà yóò lárinrin.
Òsàn òkè ó bá a ṣe.
Yóò bá yóò tiẹ̀ ti ṣe ni, ó ti ṣe ni.
Ẹ ṣáà sì jẹ́ ká fi dúró dọjọ́ náà.
Ọjọ́ náà dé tán. Ọjọ́ náà dé tán.
Yóò tiẹ̀ kóore. Yóò kóore. Lágbára lọ́la àwọn alálẹ̀.
Wọ́n gbà lọ́jọ́ náà. Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi.
Ẹ káàbọ̀ o. Ẹ kú àbọ̀.
Báwo wà ní?
Ọwọ́ Ṣaléwá.
Ẹ mọ̀ kó àpérò.
Bó o ní bọ́lá wá ti ń bọ̀.
Èmi àti ìyá mi la máa jọ ń bọ̀ látọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n mi.
Èwe mi alẹ́ wa lọ ṣe.
Lórí ọ̀rọ̀ omidan òòṣà wa yìí náà mà ní.
Òṣò òkè òkú bá a ṣe.
Ẹ̀yin ọmọ mi, orí ní ń gbé ni, orí sì ní yàn fún ni, orí yín á yàn fún yín.
Àṣẹ ìyá wa.
Ẹ má jẹ́ kó dìjà o, ẹ sì má jókòó lájà lọ. Ẹni tí òrìṣà òkè bá yàn nínú yín, ẹ jẹ́ ká gbárùkù tì nítorí pé ìkan náà ni gbogbo wa o. Ibire lọ̀rọ̀ náà já sí.
Àṣẹ.
Ayọ̀ sí ní tẹlẹ́dùmarè.
Àṣẹ.
Sọmọsálé wa.
Ẹ ṣeun yá wa.
Ó dáa o.
Ẹ káàbọ̀ o. Ẹ rè wá o.
Ọ̀rọ̀ ló ti gbọ́. Ẹnikẹ́ni tó bá ti múnú wa, òrìṣà ti bá wa ṣe kọ́ńtà ti mú kan nù wa.
Ǹjẹ́ o tiẹ̀ gbọ́ nípa alágogo tó ń lu aago kiri ìlú? Nípa ọ̀rọ̀ ọmọge omidan òrìṣà yìí.
Ṣé wò gbáradì ni? Èmi tí ń gbáradì ń tèmi.
Ọ̀rẹ́ mi, ọ̀nà wo ló wá ń gbà ń gbáradì báyìí?
Èmi múra ń tèmi o, mi wàá lè sọ tẹlòmí o. Bí mi ṣe wà, mo gbáradì ni mo wà báyìí.
Èmi gan múra ọ̀rẹ́ mi.
Ẹ kú àpérò
Gbogbo nǹkan tí má. Ọmọdún ni.
Ọmọdún ni.
Tàn mí wá. Kí lè à ń ṣe hàn yín tẹ́ dúró?
Ẹ akúkú ń ṣàpérò lórí omidan òrìṣà iná ni.
Kí lẹ wá lérò láti ṣe?
Ọ̀rẹ́ wo máa múra kankan o, ṣùgbọ́n èmi mọ̀ pé lọ́jọ́ yẹn báyìí èmi lòrìṣà máa mú.
Ọmọdún ní ọ̀rẹ́ mi. Níbo ló wá dà báyìí?
Èmi fẹ́ lọ sàlẹ̀ oko ni, mo fẹ́ lọ rèé jálàálì tí wọ́n fi ṣe ẹsẹ̀ mi àti tí wọ́n fi ṣọwọ́ mi lẹ́ṣọ̀ọ́, tó jẹ́ pé tó bá di ọjọ́ náà lọ́hùn báyìí tó ṣàbáyọ, èmi gangan ni wọ́n ó yàn gẹ́gẹ́ bí omidan òrìṣà.
Ọmọdún ni èwo wà lọmọ tó ń tẹ̀lé ẹ lẹ́yìn?
Òun ló fẹ́ mú mi lọ ibi tí wọ́n ti rí já.
Sóun náà yóò tún bá wa díje omidan òrìṣà ni?
Ọ̀wù rárá o.
Rárá, èmi má ṣìkè máa wò yín lọ wájú.
Bẹ́ẹ̀ ni, ó ń wò wá wájú ni gẹ́gẹ́ bó ti wí. Ọmọ tán mi wá, ìwọ fi irun lẹ̀, ìpàdé ìjọjọ́ náà mo rí.
Ó dàárọ̀ ọ̀rẹ́ mi. Ó dàbọ̀.
Ìlú Dọ̀pámú, ìwọ ni mo wá fọhùn sí lónìí o. Afẹ́fẹ́ kan ò ní fẹ́ kó má kàn gé oko la. Kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbóhùn ẹnu mi. Arúlógún o, balógun ìlú Dọ̀pámú, tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbóhùn ẹnu mi. Omidan òrìṣà kò gbọ́dọ̀ ṣeé ṣe o. Èrò yín ò gbọ́dọ̀ jọ. Bẹ́ẹ̀ ni kájá kọ mí ajá, kẹlẹ́dẹ̀ kọ mí ẹlẹ́dẹ̀, kọ́rọ̀ yín ọmọ jọra wọn. Bẹ́ẹ̀ ni àwùsẹ́ ti fá o, àfọ̀ṣẹ́ ti Ọ̀rúnmìlà. Gbogbo tí wọ́n bá bá yín sọ lónìí kẹ́ ẹ gbọ́, kí dáadáa bá yín, kẹ́tẹ́kẹ́tẹ́ kó bá yín, kẹ́ ẹ má rojú, kẹ́ ẹ má ráàyè débi tẹ́ jomidan òrìṣà o. Afẹ́fẹ́ ò gbọ́dọ̀ fẹ́ kó má kangi oko la.
Èmi ọmọ dára, ọmọ èṣù kọbè, òun nílùú kàn ní àbùkù tó tó yìí. Àmọ́ kàkà kílẹ̀ kú, ilẹ̀ ayàmọ̀ ṣá ni. Èmi odidi ọmọ dára, ọmọ èṣù kọbè, jagunlabi inú ìlú yìí. Kínníkínní bàbá mi ò ní, oògùn ní bàbá mi ò ní ni, àbẹ̀wé ní bàbá mi ò rí já. Bàbá mi dé mi ládé ẹ̀yẹ, ìlú wa kọ̀, wọn ò dé mi ládé ẹ̀yẹ, wọ́n fi adé àbùkù dé èmi ọmọ èṣù kọbè. Ah, bàbá mi tọ́. Àmọ́ o, èmi ọmọ alágbára, èmi náà gbọ́dọ̀ ṣe bí alágbára ni, kí n kú ikú alágbára, kí orúkọ mi lè wà nínú àkọsílẹ̀ àwọn alágbára. Ah.
Kí ló dé? Ah! Kí ló dé yìí? Ah! Èwo rèé? Ah! Ọmọ yẹn ti jẹ májèlé. Èyí ti ṣe kí ló dé? Kí ló dé ọmọ yìí? Kí ló dé? Èsè tó ṣe yìí? Kí ló dé?
Èmi náà kọ́ bàbá mi.
Èsè.
Ojú ló tì mí. Odidi èmi ọmọ èṣù kọbẹ̀. Òde ńlá díẹ̀ yẹ. Ìlú wa dé mi ládé àbùkù. Wọn ò mú mi fómi dán òrìṣà. Èyí ló mẹ́mi náà ṣe bí ọmọ akọni.
Ah!
Ẹ̀yìn awérè ó sàn jojú àwé lọ.
Ah! Ọfà rẹ̀ yìí, oko burúkú lè yìí, tá ń sọ rí ẹnikẹ́ni tó bá sọ ilé kílé tí wọ́n ti sọ orí olómọlé kì í dúró, ẹsẹ̀ àlùyàlù kì í tólẹ̀, yóò balẹ̀ yóò balẹ̀ ní labalábá fi wọgbó àlánú fọ́hùn níta lápá bẹ́ẹ̀ nìyẹn bá gbé fọ́hùn wúmi dẹ́dẹ́dẹ́ ní ìlànà. Ọmọ ọmọ.
Ojú bá túra rí bàbá mi, a ó tún máa pàdé.
Yé ẹ ẹ ṣe ọmọ ọmọ dára ọmọ dára. Ẹ ti ṣe ìwé kórè kí ni à ń ṣẹlẹ̀ rí alálẹ́lẹ́ yìí ni àbírànà ọmọ yìí dàrí òdìjọ́ bẹ́ẹ̀ kọ́ bá mọ̀ pé bẹ́ẹ̀ ni kí bẹ́ẹ̀ ni tó mọ̀ pé kì í ṣe bẹ́ẹ̀ kọ́ ń bọ́ ọmọ yìí wà rí. Dára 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 ọmọ ọmọ dára ẹ ti ṣe dára dára ah kí a rèé ẹ ló sọ ọmọ ẹ tó lọ rèé mutí.
Bá tóbi o, bá tóbi, bá tóbi, ẹ bá mi dábàá tóbi dúró.
Ọ̀ya ǹdẹ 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 ndele ndele sókè ǹdẹ sókè ǹdẹ ǹdẹ ǹdẹ. Ah ah, èsì kí ni ń bẹ lọ́kàn rẹ tó wúwo tó bẹ́ẹ̀ tó lọ rèé mutí? Kí ló ṣe ọ́? Kí ló ń rò? Ǹdẹ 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 sókè. Ah, wọ́n lè ro ọ̀rẹ́ tí lè jẹ́ tí ó lọ mú.
Kárí láì yóò dà fún ọ.
Àmín o, àṣẹ.
Ojú ò ní tì ọ́.
Àṣẹ.
Nípa iṣẹ́ tó bẹ̀ mí, bó o ní o wí fún bàbá rẹ kó o tó wá yẹn.
Mo sọ fún bàbá mi, àmọ́ ẹ̀yin àgbà náà lẹ sọ pé ọmọdé ò ní níná lé kí tìta ọmọ àjò. Ẹ̀yin náà kúkú mọ bàbá mi pálágbára ni, Jagunlabi aláyàbí òkè, à ń sọ̀rọ̀ rẹ̀ ńlé ń dáhùn lájò. Àmọ́ mo tún wá mọ ẹ̀yin náà pé alágbára nìyí, òun ló jẹ́ ń wá bá yín.
Ọ̀kárí. Ṣó wá rí nípa tíṣẹ́ tó bẹ̀ mí lórí ti ọmọ omidan ọ̀sà, mo ti bọ́ pẹ̀lú rẹ lẹ̀, ọṣẹ ni tó dá ní lójú dáadáa. Àmọ́ bó bá ìsà bólóògùn ti ní ọ̀sà, ó di dandan kó jẹ́ o. Wá wo sórí eléyìí lọ́kọ̀ bẹ̀rẹ̀ wíwẹ̀ rẹ̀, ètí ń bẹ lọ́wọ́ àlàáfíà yìí. Bó bá ti bẹ̀rẹ̀ sí ń wẹ̀ ìjọ́ kìíní, ìjọ́ kejì, bó bá ìdíjọ́ kẹta, oúnjẹ alẹ́ tó jẹ, àjẹsùn oúnjẹ alẹ́ rẹ̀, ọ wá gbé síbi ìgbèrí rẹ̀, ọ wá tí ì ní jẹ́ o, ọ wá sùn, ọ wá lálàá, ìwọ àtòsà yóò jọ fojú nojú, ẹ wà jọ máa jẹun papọ̀.
Bàbá, ẹni ń máa lálàá, wọ́n máa róòṣà. Ṣé tí n bá wá ń sùn, tí mo wá ń lálàá róòṣà, tá a sì jọ ń jẹun papọ̀ bíi tọkọ-tìyàwó lójú àlá mi, ṣé ẹ̀dẹ̀ lérò pò léwu báyìí?
Ọmọ akínní ò gbọ́dọ̀ sojú, kò sí tí ó ṣe ọ́, èmi mo fẹ́.
Mo ń kú jẹ́rìí yín.
Bó bá wá ti ń gbẹ́nu lé ìjọ méje, bó bá péjọ méje, Ṣé wàá rí ìjọ keje lọ́wọ́ àwẹ̀lẹ̀? Bó bá fẹ́ wẹ̀lẹ̀ yìí o, ó wẹ̀ láàárọ̀, ó wẹ̀ lọ́sàn-án, ó wẹ̀ lálẹ́. Àǹjọ̀nú yìí ó wá wọ̀lú wá bí ìjọ kẹjọ tó ti wẹ̀wẹ̀ yìí tó ti pé méje o. Bó bá ti wọ̀lú wá, yóò máa rí ọ, ìwọ ò ní rí. Yóò máa bọ́ sọ̀rọ̀, ò ní gbọ́. Àmọ́ bó bá ṣe tọ́ wẹ̀ à ó léwu o, ọ gbọ́dọ̀ wẹ̀. Tó sàn bá wọnú ìlú wa, tó o bá ti lè wẹ̀, yóò máa rí ọ, yóò máa bọ́ sọ̀rọ̀, ọ sì máa dá lóhùn. Bó bá ti ń dá lóhùn, àwọn aráàlú kankan ò ní rí, ìwọ ló máa rí. Ìyún já sí pé gángan ti ń bọ̀ nu. Sàbólògùn ti ní ọ̀sà o, kó ba lè rí bẹ́ẹ̀. Bó ti jẹ́ nu.
Bàbá, ẹni kí n fọkàn balẹ̀, ẹni kò ní í séwu, kí n ṣáà ti rí dájú pé mo wọ ọṣẹ yìí ọjọ́ 7 pé pérépéré. Àmọ́ tí n bá ti wẹ̀ ẹ́, tí mo ti ṣe bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe lọ́jọ́ kẹjọ báyìí, èmi lòṣà òde ládé lómídán òrìṣà nu. Ẹ tí ó jo inú àpáta ni ṣùgbọ́n àgbà náà lẹni kò ní wẹnu àké. Gbogbo ń tẹ́ bá ní ìṣe náà ní í ṣe. Ẹ ṣeun bàbá.
Ọ̀yá tẹ́wọ̀ rẹ̀ yóò jẹ́ fún ọ.
Àṣẹ.
Bó ti jẹ́ nu.
Ẹ ṣeun.
Ọ̀kàrí láyé.
Ẹ ṣeun bàbá.
Ojú ò ní tì ọ́.
Ẹ ṣeun.
Agara ò ní dá ọ.
Àṣẹ o.
Ọ̀lẹ́ ọba kí bàbá rẹ o. Ẹ̀yìn ọ̀run mi là.
Ọmọ dára.
Ọmọdún ni.
Bàbá mi rán mi lọ wo bàbá ńlẹ̀ ni.
Ọ̀dọ̀ bàbá ló ti ń bọ̀.
Ibẹ̀ mo ti ń bọ̀.
Èmi náà fẹ́ sáré yọjú sí bàbá.
Ṣé o sì?
Kó má bàa sí náà ni.
Ire o.
Ó dà, ó dàbọ̀ O.
o. Ṣeun. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Láyọ̀ o.
O. O. Bàbá, ẹ ǹlẹ́ o.
Ọmọdùnrin.
Ó bàbá.
Mo mà rí ọ. Ẹ ǹlẹ́ Kàṣòro.
Bàbá, ẹ̀yin ni mo wá rí.
Ṣé kò le?
Ah, bàbá, kó má bàa lè náà ni o. Ẹ wò, lórí ọ̀rọ̀ ọdún tá a fẹ́ ṣe yìí ni mo ní kí n wá rí yín fún. Bẹ́ẹ̀ ṣe gbà mí, tẹ́ ẹ bá mi ṣe, tèmi ò fi jẹ́ ọmọge òrìṣà tí gbogbo aráàlú tí wọ́n máa wárìrì fún ìdílé wa, tèmi náà ó sì fi jẹ́ ògo ìdílé wa. Ìdí rẹ̀ ni mo ṣe wá rí yín bàbá. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ má jẹ́ kójú ó tì mí.
Ọmọdùnní, aṣọ ò bọ́ ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti rí òwò ọ̀dà. Ṣé o pàdé ọmọ dára lọ́nà?
Mo pàdé rẹ̀ bí mo ti ń wọlé bọ̀, ó ń dágbére fún mi pé ó dàbọ̀.
Agbára tí mo ní láyé lọ́run ni mo gbélé lọ́wọ́ òun.
Ah, bàbá.
Lórí tí omi dọ̀ ọ̀sà yìí náà ni mo ní kankan mọ́.
Ẹ ṣé, ẹ jẹ́ lọ.
Níbo ló wá ń lọ? Sọfẹ́rì ìbá ni.
Mo fẹ́ lọ rèé bá ní kó bù fún mi nínú rẹ̀.
Àìrọ̀, ẹnìkan péré ni ó lò kó lè bù fún ọ, ó ti kọjá.
Ó já sí wípé ó ti kọjá. Tó fi jẹ́ wípé Dára ló mú mi dán òrìṣà.
Ó ti jẹ́nu.
Dà, mo rí yín ná.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣeun o.
Ó àwọn ọmọ ẹ̀ máa lé o.
Kí ló dé? Ẹ wà tó mi. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀. Ẹ tún dé, ẹ tún dé. Nítorí omidan òrìṣà yìí irọ́ lẹ pa. Ọ̀pá aró kì í bá rókú, ọ̀pọ̀ oṣù kì í bá òsùn kú, ìdúrógógó làbóṣù àwo. Àjẹpọ̀ tàdán. Ṣé kò sí ní tó ṣe ọmọ? Ikú ìpẹta lójú ràn.
Ǹlẹ́ o Arúlógún.
Ẹ̀gbọ́n mi.
A ti yọ ọfà kúò, a sì ti bá pètà wí. Ṣùgbọ́n ọ̀rọ̀ wà ń bẹ o Arúlógún. Sọ mọ̀ pé àwọn àgbájọwọ́ kan ni wọ́n fìmọ̀ ṣọ̀kan tí wọ́n ń ṣe gbogbo tí wọ́n ń ṣe, kò sì ṣe lórí oyè omidan òrìṣà èyí tí wọ́n fẹ́ jẹ. Wọ́n mọ̀ wípé tí àwọn bá ti mú ẹwà tómi kúò,
Ọmọ àwọn ló kàn tí ó jẹ́, ẹ̀rù rẹ̀ sì ń bà wọ́n.
Mo mọ̀, èmi náà mọ̀ pé lórí ọ̀rọ̀ omidan òrìṣà ni, àmọ́ irọ́ ni wọ́n ń pa, ìgbà ni wọ́n ń pa ẹnìkan ìpàwọ̀ ẹ̀yìn àfìlà kò tẹ́ èèwọ̀ òrìṣà, ọmọ ọwọ́ kan ò ní bọ́wọ́ kú.
Arúlógún, sórí ìjì ń jà, oríṣiríṣi ní sẹ̀ lọ́tún tí ń sẹ̀ lọ́sì, ogun oríṣiríṣi ni wọ́n ń gbé. Ó ṣe jẹ́ ká mú ẹwà tó mi, ká mú kúrò nínú ìlú, ká fi pamọ́ síbì kan, ká ṣàbò ẹ̀mí ẹ̀, kí gbogbo òjì ó fi jà kọjá, kógun yìí ó fi ṣẹ́.
Ẹ̀gbọ́n mi, ẹ sì ń sẹ̀mí kémi ò mọ́mọ́ mi kúrò nílùú, kófì ìlú tí mo forí rẹ̀ sọlẹ̀ sí, tí a sì forí tèmi náà sọlẹ̀ sí. Tó bá kọ̀lá kọ̀lá, ẹnu ẹnu lẹsẹ̀ fi pèkúrò ojú ọ̀nà. Èmi ò lè ságun, èmi iṣẹ́ ẹ̀ṣọ́ Oníkòyí, ọmọ bíbí Oníkòyí ni mí, iwájú nìran bàbá mi fi gbọ́fà. Ẹ gbọ́ o, gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ ojú mi ni ó ṣe. Èmi ojúmọ́ kan ògùn kan, ògùn tí ò jẹ́ ewé rẹ̀ lókùn kan, arúlógún ọkùnrin gbọ̀ngbọ̀nràn bí ẹ̀ ń dìgbọ̀ndò, àkú arapa àbí tó ró lẹ́nu, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí dóminú kò níyẹ̀ fún, ọ̀wọ̀rọ̀ òjò tí bonílẹ̀ ọ̀gbàlẹ̀rù. Ìdúró gógó ńlá bóṣù awo, ọmọ mi ò ní bọ́jọ́wọ́, ìlú yìí lájọ máa gbé. Ǹdẹ́ wà tó mi, ǹdẹ́ ǹdẹ́ iléyà. Ẹ̀gbọ́n mi, ewọ òrìṣà, ẹ wà tó mi ò níbi tó ń lọ. Èmi wọn ni ẹ fi wọn lẹ̀. Bí ìgbín bá sú àfàyẹ ẹ̀kọ́, bí ìjàpá bá sú àfàyẹ ẹ̀kọ́, ẹnu ẹnu ńlẹsẹ̀ fi pèpòrò ojú ọ̀nà. Dẹ́ dẹ́ ẹ̀gbọ́n mi, bẹ́ẹ̀rin bá dán wò ìwọ rẹ̀ ọ̀lọ́, èmi mo wí bẹ́ẹ̀ fún yín.
Arúlógún,
Ẹ wà tó mi nílùú tí mo forí rẹ̀ sọlẹ̀ sí ń sọ.
Àníkàdáwọ̀ tẹ̀ dáwọ́ ìjà
Arúlógún, ẹni bá wẹjú lẹ́rù mọ̀ ń bà kọjá sáàbù ẹ̀mí ọmọ yìí kí a má dẹ́mi ẹ̀ légbodò.
Àlàó, ohun tí mo fẹ́ kó ṣe fún mi ni ọmọ dára yìí, n ò fẹ́ kó débi ọdún omidan òrìṣà tá a fẹ́ ṣe. Gbogbo ọ̀nà tá a bá wá fẹ́ gbégbà, òun ni mo fẹ́ ká dá lára lónìí. Láìpẹ́ láì jìnnà yóò tó kọjá.
Wo ẹ̀yin, ìwọ ṣe fi ọkàn ara rẹ balẹ̀, ṣebí kí wọ́n sá ti di omidan òrìṣà ni. Ti di yìí, ìwọ gbọ́dọ̀ tún nírú mi nígbẹ̀jọ́ kó o tún mọ̀ ṣe wàhálà kì í.
Ṣé lóòótọ́?
Ọkàn jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí mò ń bọ̀ sọ látijọ́ iná kò sí ètò fèsì sí, kò sí ètò fèsì sí inú gbogbo ẹ̀. Tí yìí bá ṣe pé oníṣòro ní ìsìn, ò ní wá bá mi.
Kí ni dé tó tún kàwọ́ àkàsẹ́yìn? Mo ní kó fọkàn rẹ balẹ̀, tí ẹ jẹ́ ká ṣe lé iná kó wá mọ̀ pé tèmi ni tiẹ̀ títí láéláé.
Ṣé lóòótọ́?
Àbẹ́bí mi rẹ ni.
Fọkànbalẹ̀, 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 fọkànbalẹ̀. Ṣe bí òun kì í ṣèṣe jù mí lẹ̀. Tí wọ́n bá ti sọ pé ti tèmi.
Wọ́n ti bọ̀ ìpẹ̀sẹ̀ rẹ̀, ìpẹ̀sẹ̀ rẹ̀ lọ bá.
Ọ̀pọ̀ tètè mo kọ́ ọ yà pèsè.
Òòjọ́ loró náà múgi, òòjọ́ loró tọ̀ múlẹ̀, tapá tẹsẹ̀ làwọn fi ń wọgbá. Ìwọ dára kó o rọ lápá, kó o rọ lẹ́sẹ̀, kó o mọ̀ lè débi ọdún omidan òrìṣà o. Pọ́.
Àtàpadà, àtàpadà, bírin bá ta lórin, irin àtàpadà, ibi kó padà síbi tó ti wá. Ìwọ ọfà tó wà nínú ẹsẹ̀ yìí, ó yá, gbéra padà síbi tó ti rán ẹ wá kánkán. Ọjọ́ ewúrẹ́ bíi tiẹ̀ ní dìde, ijó àgùntàn bá bíi tiẹ̀ báyìí ní dìde. Ah, ọmọ dára ọ̀fẹ́.
Nísìn wọ́n ń pè ní sẹ́la. Kì í ṣe wọ́n la ṣe nǹkan sí.
Aláwọ̀ mọ̀ lọ. Mo jẹ́ kó ka mi mọ́ àyàn Àlàó. Ẹsẹ̀ mi. Ó ro mí, kò tù mí, ń ro mí sí. Dákun gbé mi mọ́jọ kà.
Bí ewúrẹ́ bá bojú wẹ̀yìn, á fèpè félépè. Bí àgùntàn bá bojú wẹ̀yìn, ńṣe ní fèpè félépè. Èmi ọmọ dára, èmi bojú wẹ̀yìn lónìí o. Mo dá ibi padà sí ibi tí wá. Àṣàṣì kó lọ bá lásàsì, ibi kó padà lọ bó níbi. Orí tèmi ọmọ dára kọbi, ìṣẹ̀dá tèmi kọ̀ràn.
Ẹsẹ̀ mi.
Ọ̀dà. Ọmọ kó tú ọ, kó tú ọ, dìde.
Gbé mi. Yé. Mo lè rìn o. Mo lè rìn.
Ọ̀rìn ni o, ọ̀rìn ni o, ọ̀rìn ni o. Wọn gbọ́dọ̀ káwá bí, gbọ́dọ̀ káwá bí nǹkan báyìí. Wọn gbọ́dọ̀ káwá bí.
Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ là ń mọ̀, a ò mọ bí tá a parí sí. Ẹ jẹ́ ká dádé omidan òrìṣà, ìlú lè tòrò. Ìlú lè tòrò.
Ẹ wàá tó mi, èyí wá ṣe tó fi á pẹ́ báyìí.
Má bínú, má bínú ọkọ mi. Mo mọ̀ pé bá mi ni ò tètè kúrò nílé. Àìtètè jáde wọn ló jẹ́ kí n pẹ́.
Ó ti wàá dà mí lójú. Ẹ kí ni oní kí n ṣe fún ọ báyìí?
Tó bá dọ̀la, nírọ̀lẹ́ ọ̀la, mo fẹ́ kó wá pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀. Èmi àti ọ̀rẹ́ mi Àbẹ̀kẹ́ à ń lọ sọ́nà odò lọ́la. Mo fẹ́ kẹ́ wá kó wa, kẹ́ wá jí wa gbé lọ́la.
Torí kí ni?
Nítorí ọ̀rọ̀ òrìṣà omidan yìí náà ni. Wàhálà ẹ̀ ti pọ̀ jù. Nítorí mo fẹ́ fi wá sápamọ́ sọ́dọ̀ ẹ̀, àbí?
Sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ náà ò ní lẹ́yìn.
Lẹ́yìn báwo? Kò lè lẹ́yìn. Ọ̀dọ̀ ta ni máa tún lọ sápamọ́ sí tó ń ṣe ọ̀dọ̀ ẹ̀, ọkọ àfẹ́sọ́nà mi.
Dà á jẹ́ pé tó bá rí bẹ́ẹ̀ ọ̀rọ̀ náà jẹ́ mówó.
Èló ló fẹ́ tí mi ò ní fún ẹ? Ṣáà ṣe nǹkan tí mo ní kó ṣe fún mi.
Tó bá ti jẹ́ pé owó ọ̀bọ̀ sí ó ti ṣe é ṣe nù.
Tó bá di ìwòye ọ̀la, ṣàpàdé mi.
Ìgbà irúnmọlẹ̀ ṣe o. Ìlú lè tòrò lẹ́sẹ̀ ní kádé adé omidan òrìṣà. Ìlú lè tòrò. Ìlú lè tòrò.
Yà ní sùúrù á tó dé.
Ẹ̀yin ìgbà wo la wà lónìí ọ̀dọ̀ rẹ̀?
Ìgbàkigbà ni kí gbogbo wàhálà yìí fi yọjú náà ni.
Ẹ̀yin wo lè yìí? Aláàbò ni. Níbo lẹ ti wá? Ọmọ ta ni ọ́?
Ọmọ arúlógún lèmi.
Èmi sì lọ́rẹ́ rẹ̀.
Ọmọ arúlógún. Ẹ̀yin lẹ fẹ́ ṣe ọdún omidan òrìṣà.
Bẹ́ẹ̀ ni bàbá
wa ni.
Ẹ̀yin ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀kẹ́dà.
Ọ̀kẹ́. Eléwo ní jọ̀kẹ́?
Èmi mo ní kó wá pàdé wa ń bì.
Ní àyín abẹ́.
Ẹ pẹ́lẹ́ wọn mọ́.
Ẹ dúró jẹ́jẹ́.
Báàmì! Ọ̀kẹ́! Ọ̀kẹ́ o, bàámi! Bàámi o!
Dáwọ́ ìjà dúró. Èéfín ogun lẹ̀ tún rú. Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ là ń mọ̀, a ò mọ bí tá a parí sí. Ẹ jẹ́ ká dádé omidan òrìṣà, ìlú lè tòrò, ìlú lè tòrò.
Ẹ má pànìyàn mọ́ o.
Torí adé omidan òrìṣà ìlú.
Ẹ má sọ̀rọ̀ dahoro.
Torí adé omidan òrìṣà ìlú.
Ẹ má tún ìlú.
Torí adé omidan òrìṣà ìlú.
Bílé bá kan lé ilé àjò àjòrán.
Ẹ dúró náà, ẹ wàá tó mi dà àmọ́ rí.
Ó ṣeé ṣe kọ́ mọ́ tí ọ̀nà jáde, ẹ jẹ́ a ní sùúrù.
Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ẹ wo ilẹ̀ yìí, ó dàbí wọ́n ti palẹ̀ yìí láró. Ṣé kì í ṣe pé jàǹbá ti ṣe ọmọbìnrin?
Òótọ́ mọ̀ ni. Kó má jẹ́ wípé omi ti tẹ̀yìn mọ̀gbí lẹ́nu.
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin èèyàn mi, kò sí ṣe kò sáì ṣe, ẹ já wọnú ìlú lọ ká sì lọ́wọ́ à ń bẹ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀ yín ọ̀rẹ́ mi, torí àdéhùn tó ń bẹ ní àárín mi pẹ̀lú ẹ̀ ni pé òun ò fẹ́ kí bàbá òun mọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká padà lọ sínú ìlú wa báyìí. Tó bá tó wá ránṣẹ́ pè mí, n ó pè yín, ìyẹn ni pé a padà wá yín, a wá ṣiṣẹ́ wa.
Ọ̀kẹ́
Ọ̀kẹ́ ńgbà bá ti lọ báyìí, owó sẹ́ tó fún wa, ó ti bá tèmi lọ́nu o.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má ṣe bá wọn o.
Yóò tún mi san ni.
Yóò tún mi san ni o.
Ẹ̀yin náà ní jọ́sẹ̀. Ẹ ní jọ́sẹ̀.
Ó jẹ́ má tanra rẹ.
Ó tún mi san ni o.
Ẹ sọ sí ọ̀sá burú.
Olúwa mi, kò sí wàhálà kankan.
Ẹ ǹlẹ́ o bàbá.
O.
Ẹ ǹlẹ́.
Ẹ̀yin mò ń dóde látàárọ̀.
Èmi?
Bẹ́ẹ̀ ni ọ̀kẹ́ dà.
Ọ̀kẹ́ ta ni ń jọ̀kẹ́?
Ọ̀kẹ́ àfẹ́sọ́nà mi.
Ẹ̀yin àfẹ́sọ́nà rẹ̀ ni.
Èmi mo ní kó wá kó wa lẹ́rù.
Bàbá tèmi kọ̀ wọ́n lẹ́rú, ọwọ́ ń béèrè pé wọ́n ń wá ọ̀kẹ́ kan ìhun àfẹ́sọ́nà tiẹ̀. Ibi tẹ́ kú sílẹ̀ wà yìí, wò mí ìdí ọdún yàrá ọ̀bọ ẹ̀wọ̀n lókun díẹ̀. Tó bá tásìkò ní ìsìn, àwa kó gbogbo yín pátá lọ rèé dà sínú túbú. Nígbà tí àwọn tí wọ́n bá fẹ́ sanwó yín tí wọ́n bá dé, àwa táyà á gbé yín. Ibi tẹ́ tí ti tán.
Ayé mi ti wà ní bàbá mi dà ọ̀kẹ́.
Ẹ̀sọ́ owó lákọlákọ torí pé tápótápó ńlá dẹ́rù ogun bá ní ogun ló burú lẹ́sọ̀ mi ò délé pé ogun náà ló burú lẹ́sọ̀ mi ò pera wọn ló kọ́ ẹ̀rìn nísùn lé èrè nísòkè yẹpẹ̀ ibi tẹ́ kù sílẹ̀ wà yìí. Ó ń béèrè ọ̀kẹ́ kọ́ ẹgbẹ̀rún ni.
Ẹ dákun, ẹwà tó mi àbígbà tó ọkọ bá mi ọba tèmi jẹ́.
Ẹ jẹ́ dápẹ́ ẹkú sísun, wọ́n ti kó alẹ́, wọ́n ti kó alẹ́ náà ní ibi tá a kù sí la wà yìí.
Eléyìí ti gbà fọlọ́run.
Olúwa mi o. Olúwa mi o.
Ó ti gbà fọlọ́run.
Òrìṣà ìlú.
Bílé bá kan lé ilé àjò àjòràn.
Bàbá.
Ẹ má sọ lùdáwó.
Mo ti wá wọn káàkiri, mi ò rí wọn. Wọ́n ní àwọn àti ọ̀rẹ́ wọn Àbẹ̀kẹ́ ni wọ́n jọ jáde látànà. Ìyá Àbẹ̀kẹ́ àti bàbá Àbẹ̀kẹ́, àwọn náà ní wọn ọ̀rẹ́ Àbẹ̀kẹ́ látànà pọ́n jọ jáde ni.
Ọ̀rí bàbá Àbẹ̀kẹ́ ó ní òun àti ọmọ mi Ẹwà Tómi ni wọ́n jọ bóde.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kò burú, máa lọ ń tiẹ̀. Ẹ gbọ́. Ajá gbọ́dọ̀ gbọ́ ẹmọ ẹkùn bí? Ẹ gbà mí o, ọmọ mi Ẹwà tó mi, èèwọ̀ òrìṣà. Bẹ́ẹ̀ ni ajá tí ó gbọ́mọ ẹkùn ò tí ì sí, ológìní tí ó kọlà fún ògìdán olólàjù akọmọ́ńlà láìlábẹ́ ń ò tí ì rí. Gbogbo ibi tí Ẹwà tó mi bá wà, wọ́n sọ ibẹ̀ di pẹ̀tẹ́lẹ̀, wọ́n jẹ́ kán mọ̀ wípé ewé ń bẹ, oògùn ọmọ arúmọ gàlí sì ń bẹ. Èmi kú lódò. Ẹ ti pogun, ẹ sì rógun, ẹ ti pọ̀tẹ̀, dandan ni kẹ́ ẹ rántẹ̀. Èmi tí mo ránṣẹ́ pogun tí mo dúró dogun, jígá tógun ẹrú jẹjẹ ní gbogbo lẹ́kílẹ̀.
Ilé àjò àjòràn. Ẹ má sọ lùdáwòrò.
Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ là ń mọ̀, a ò mọ bí tá a parí sí.
Ẹ jẹ́ ká dádé
Omidan òrìṣà. Ìlú lè tòrò, ìlú lè tòrò.
Àbẹ̀kẹ́ ọmọ yín dà?
Ìyá Àbẹ̀kẹ́, bọ́lá Àbẹ̀kẹ́ wà.
Àbẹ̀kẹ́ sọ fún mi pé òun àti ọmọ wọn wọn náà jọ fẹ́ lọ sílùú òdì kejì lọ́dọ̀ ọ̀rẹ́kùnrin rẹ̀, ìyẹn ọmọ tiwọn.
Ǹjọ́ sọ fún mi.
Ẹ náà fẹ́ lọ farapamọ́ bẹ́ẹ̀ ni, ó ní ìyá lọ́dẹ̀ ní káwọn lọ farapamọ́ bẹ́ẹ̀, ìyẹn ẹ̀gbọ́n wọn.
Ó rè farapamọ́ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ ọkùnrin. Kí ló kọ ọmọkùnrin ọ̀hún?
Ọ̀kẹ́ ló pè fún mi, Ọ̀kẹ́.
Ọ̀kẹ́, Ọ̀kẹ́, ah, Ọ̀kẹ́ má ṣòfò ẹ̀mí o. Kò burú, àbọ̀ ní tọ̀dọ̀ yín, ẹ jẹ́nu ìyàlẹ̀.
Tí a ti wá jẹ́ ń bẹ̀.
Kí ló dé?
Ẹ máa lọ.
Tí a ti wá jẹ́ ń bẹ̀.
Arólógún.
Baálé mi, ọlọ́mọmọdé á sọ̀rọ̀.
Bọ́rọ̀ bá rí báyìí, ọ jẹ́ kí n gbọ́.
Ọ̀ ṣe jẹ́ kí n gbọ́.
Ẹ̀wọ̀n pa àwọn ọ̀pẹ tó báyìí.
Ẹ̀ tó Ọlọ́run kó wa yọ.
Ọlọ́mọ ọmọjà dáràn o.
Ọlọ́run kó wa yọ.
Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ là ń mọ̀, a ò mọ bí tá a parí sí. Ẹ jẹ́ ká dádé omidan òrìṣà, ìlú lè tòrò, ìlú lè tòrò.
Ọmọdún ni ó ṣe wá jẹ́ pọ̀sán gan ló fún wẹ̀. N ò wá níwẹ̀ lọ́sàn-án gan, ebi wọn náà mọ ohun tí ń bẹ́ ńlẹ̀ ọ̀sẹ̀ ti bí. Ọṣẹ dára. Èwo lọ̀sẹ̀ dára, ọ̀sẹ̀ lọ̀sẹ̀ ń jẹ́. Wo ohun mo ní kí n sáré wẹ̀ jàre, mẹbí dára ti wẹ̀ tiẹ̀, èmi náà sì ti wẹ̀ tiẹ̀ mi ní ìsìn. Bó bá wá àdìjọ́ náà ká wá wẹ̀ ní tó sàómù, á jẹ́ wípé omidan òrìṣà fẹ́ di méjì nù. Mo mọ̀ pé orí mi ó sì mí débi re. Gbogbo wa náà lórí wọ́n sì débi re ń bó dà. Ìyá mi rán mi iṣẹ́. Ó dà tètè mọ́ ọ lọ bóyá àwọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ó dáa.
Èyí ti ṣe irú oorun wo lọmọ yìí ń sùn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Gbogbo oúnjẹ tá a bá gbé fún ìgbèrí rẹ̀ láti bá láìsí inú ẹgbẹ́ mèrè, láìsí inú ẹgbẹ́ àjẹ́. Èyí ti ṣe, èyí ṣe. Ọmọ dára, ọmọ dára. Dájúdájú ọ̀rọ̀ ọmọdé yìí fẹ́ àmójútó gidi, kò sì gbọdọ̀ pẹ́ jù.
Torí yín ò tún ṣiṣẹ́ mọ́ o.
Ọmọge bèbè mẹ́fà ni ẹ máa lò ọmọge.
Nítorí yín ò tún roko mọ́.
Ọmọge bèbè mẹ́fà ni ẹ máa lò ọmọge.
Nítorí yín ò tún jẹun mọ́ o.
Ọmọge bèbè mẹ́fà ni ẹ máa lò ọmọge.
Nítorí yín ò tún jẹja mọ́.
Ọmọge bèbè mẹ́fà ni ẹ máa lò ọmọge.
Nítorí yín ò tún mú mi mọ́ o.
Ọmọge bèbè mẹ́fà ni ẹ máa lò ọmọge.
Nítorí yín ò tún roko mọ́ o.
Ọmọge bèbè mẹ́fà ni ẹ máa lò ọmọge.
Àṣàkẹ́ torí rẹ̀ ò tún jẹun mọ́.
Ọmọge bèbè mẹ́fà ni ẹ máa lò ọmọge.
Nítorí yín ò tún mú mi mọ́ o.
Ọmọge bèbè mẹ́fà ni ẹ máa lò ọmọge.
Ta ni ń jẹ́ ọ̀kẹ́ nínú yín? Ẹ gbọ́.
Olúwa mi.
Etí yín di ni.
Ọ̀kẹ́rì. Olúwa mi bá yín àbí ká dá fún yín.
Ọ̀kẹ́ dà?
Ọ̀kẹ́rì, ọ̀kẹ́rì bàbá.
Ẹ mú.
Bọ́sẹ̀. Àfibílẹ̀, àfibílẹ̀ jọ, àfibílẹ̀, àfibílẹ̀ jọ, àfibílẹ̀, àfibílẹ̀, àfibílẹ̀.
Ẹ̀yin ọmọbìnrin, wọ́n lè jẹun. Kẹ́ ẹ jẹ ní òpè wa o, kódà ní òpè ẹ̀yin náà. Torí pé àwọn tí wọ́n rà yín wọn ò ní ra tó rù. Owó kéékèèké wọ́n máa fi lọ̀ wá tí wọ́n bá fẹ́ rà yín. Ẹ nana létí o, bàbá náà mi ń sẹ́ o. Wọ́n ní ń jáwé jágbá kí n sì jáwé jógbó wípé a fẹ́ fi ró idán kan lálẹ́ yìí. Torí ìdí èyí wá bá mójútó àwọn wèrè méjèèjì. Wọ́n gbọ́dọ̀ lọ o. Ọgbọ́n bàbá wù kí wọ́n jẹun, bàbá wù kí wọ́n má jẹ, àgúnlá àgún tẹ̀tẹ̀ oyún wèrè ni ọ̀nà ńkólóbó mójútó o.
Ǹlẹ́ o lójú ṣókíṣókí, ọ̀rọ̀ tí mo bọ́ ọ sọ ebó wa ní báyìí.
Ti gbọ́ bó bá dalẹ̀.
Ó tẹ́ ọ lọ́rùn.
Bó bá dalẹ̀.
Bó o tiẹ̀ lọ́ọ́ gbà sọ lágbára kan tó ṣà ni. Ọ̀dà ń bọ̀, mo fẹ́ gbóúnjẹ mi. Bọ́ ọ bá lọ́ọ́ jẹ, àjọjẹ náà ni. Ń bọ̀.
Ẹwà tó mi jẹ́ àsákùn àyìn o.
Ibo ló ń sá lọ?
Mo gbọ́, àní jẹ́ àsákùn àyìn.
Èmi ò sá lọ o, má dán wò orí mọ́ ṣe mú wa bọ̀. Ó ṣàrí bí àwọn ọmọdé yẹn ṣe pọ̀. Mi fọwọ́ sáyà ọ̀kẹ́ máa wá bí ó máa wá mi kan.
Tẹ̀lá ń mọ̀, A ò mọbi tá a parí sí.
Ọ̀kẹ́ máa wá mi kan.
Ẹ jẹ́ ká dádé omidan òrìṣà. Ìlú lè tòrò, ìlú lè tòrò.
Ẹ má pa ènìyàn mọ́ o.
Torí adé omidan òrìṣà ìlú.
Ẹ má sọ̀lú dahoro.
Torí adé omidan òrìṣà ìlú.
Ẹ má tu ìlú.
Torí adé omidan òrìṣà ìlú.
Bílé bá kò lé, ilé àjò àjòrà.
Ọwọ́ bá ọwọ́ bá.
Ẹ má sọ̀lú dahoro.
Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ là ń mọ̀, a ò mọbi tá a parí sí.
Ọwọ́ bá ojú bá ló dákẹ́ sí. Bàbá, ojú bá ló dákẹ́ sí. Ojú bá ló dákẹ́ sí.
Ẹ gbọ́ mi, arábìnrin o, àwa kọ́ la pa o, ìwọ lọ para rẹ o, torí pé ẹnìkan tó bá ti lóhùn ó sá kúrò lákàtà wa bí ó ti máa fi kú ṣèrè jẹnu.
Àṣẹ bàbá.
Ajíkanlé.
Bàbá.
Ikú bá pẹ̀rú ńkọ́?
Ikú pẹ̀rú ni ìtọ́rẹ́rú ò ní wúlò kankan tí í ṣe é fún ni.
Bàbá wa pàwọ̀ fà ńkọ́?
Ìwọ̀fà kú lásán ni nítorí olówó ò ní dẹ́rù má tẹ̀ kí wọ̀fà á jágùn gbọ̀ngàn.
Káre bàbá.
Ọ̀yà ẹ pálẹ̀ mọ́ kẹ́gbẹ́ ìṣòro lágbàlá. Ọ̀yà lọ́wọ́.
Ǹlẹ́ o, ṣé nígbà tékejì rẹ sì ti sá lọ nísìn, sọ ọ faramọ́ kọ́ ọ mọ́ ṣayé bẹ́ẹ̀?
Lóògùn ọ̀fẹ́ o. Lóògùn ọ̀fẹ́ o.
Àbẹ̀kẹ́ ọ̀rẹ́ mi.
Àbẹ̀kẹ́ ni ẹni tó bá tún kàn nù yín tó mọ̀ pé òun fẹ́ sá lọ, ó yá kó sá lọ. Gbígbẹ̀yìn ayé rẹ̀ ó ṣe rí rèé. Wo ìwọ lọ dáná lẹ̀ ká lè mọ bá ṣe jó gbogbo tá a bá yọ lára ẹ̀. Ajíkanlé o, ìwọ́dà gbogbo tó bá lè wúlò fún oògùn lára rẹ̀ ẹ yọ kẹ́ ẹ ju òkùtù ẹ̀ yókù nù.
Bá a ṣe máa ṣe.
Ọyá ìṣètò kíá.
Lóògùn ọ̀fẹ́ o. Kárí bàbá.
Orí ẹ burú ni. Ó ń wọ̀ mí rẹ̀.
Wá gbàgede.
Lóògùn ọ̀fẹ́ o.
Má bínú, dákun, olówó orí mi, n ò fọ̀rọ̀ rẹ ṣeré, àmọ́ mò ń wẹ̀ lọ́wọ́ ni. Tí n bá ti lè wẹ̀ tán, bó jẹ́ kú ló béèrè lọ́wọ́ mi, wọ́n ò fún ọ, bó o sì béèrè ẹyẹ, wọ́n ò san, wọ́n ò fún ọ lọ́tí, bẹ́ẹ̀ ni ń fún ọ lépo. Wọn náà kúkú mọ̀ pé ń fìgbà kan fọ̀rọ̀ rẹ ṣeré rí. Fún ọ lọ́tí, bó jẹ́ méje ló béèrè lọ́wọ́ mi tẹ́lẹ̀, wọ́n ò fi lè. Ṣé ẹyẹ ló fẹ́ ni? Mo ṣetán láti san. Ìwọ náà kúkú mọ̀ mí wípé òun ò fìgbà kan má ṣẹ̀tọ́ rẹ rí. Ó mọ̀ mí lánàá tó dé ni. Dákun olówó orí mi, ṣáà fọkàn rẹ balẹ̀. Ìwọ ṣáà ti.
Ọmọ dára, ọmọ dára, ẹ wá gbà mí o.
Lọ́wọ́ mi, wọ́n lè bó jẹ́ iye ló béèrè lọ́wọ́ mi, wọ́n fi bó pátá òun ni màá fún ọ.
Ọmọ dára, ọmọ dára.
Ṣáà dákun, ìwọ ṣáà ti má bínú sí mi. Kọ̀ fún mi nígbà díẹ̀ jẹ́ n fi wẹ̀ tán.
Ṣé wàá Àjàyí àbọ̀rọ̀ ayé mi lóde.
Wọ́n fún ọ lówó, ìwọ ṣáà dákun, má bínú.
Ọmọ dára mọ̀ mo rí látọ̀ ìgbóra tó wọ́n ń rojọ́. Èmi ọ̀mẹ́ni tí ń bá tojọ́.
Ọmọ dára.
Látòrọ̀ bí ó ti rí gẹ́lẹ́ gan náà nù.
A máa ń pọ̀rọ̀ yìí lówe, yìí máa laronu. Pátá gbogbo rẹ̀ ní san.
Ọwọ́ mọ tí wọ́n ń dùn mí báyìí.
Wọ́n fún ọ lọ́tí, wọ́n fún ẹ lẹ́mu, wọ́n fún ọ lóbi.
Ojú ọmọ rẹ̀ kí wọ́n gbogbo ẹ̀. Wò ó, kójúmọ́ rí gbogbo ara ló gùn.
Ṣáà dákun, ìwọ ṣáà ti má bínú. Dákun má wá ariwo ọjà o, èmi tó ń bá nájà náà ni ọmọ o.
Ẹ ìgbà wo gan ni yóò jẹ́ torí àwọn èèyàn ń dààmú mi, ebi sì ń pa mí, mo fẹ́ jẹun.
Ẹ dákun, n ò fìgbà kan gbàgbé rẹ̀. Ìwọ náà kún mọ̀ pé ń fọ̀rọ̀ rẹ̀ ṣeré rí. Ariwo ọjà yẹn kan yìí wo ẹni àbánájà nìkan lèèyàn wò.
Ṣé tàwọn yìí ó kọ́ mọ̀ pé wọn ò rí ọ, èmi nìkan náà ni mò ń rí ọ, ìwọ ṣáà fún mi láyè, fún mi láyè díẹ̀.
Sọmọ pé a ti wọ̀lú báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin báwo la ṣe wá fẹ́ rìn tá a fi fẹ́ délé Adólógún tá a fi tú ọ̀kẹ́ sílẹ̀?
Kò yé mi náà, àmọ́ mo nígbàgbọ́ pé ká tó kú òyà yìí, Elédùà ó tọ́ wa sọ́nà.
Àkàrà a ti wọ̀lú tán ńgbà tá a mọ̀rẹ́ bàbá ológun, àwọn èèyàn ń bẹ́ẹ̀ lù á sì mọ béèrè lọ́wọ́ wọn.
Ọ̀rẹ́ wa, ṣé kò rẹ̀ ọ́? Tí gbogbo wa bá ṣe báyìí tá a bá wọnú ìlú, àwọn aráàlú ò mọ̀ fura sí wa. Ẹ̀dúró, mò ń bọ̀. Bí irun bá dí gágá bó dí gágà, òòyà ní í yà.
Bẹ́ẹ̀ni.
Olùtọ̀nà lélẹ̀.
Tó ìkín lòun ìkín ní kéré lòun jẹ̀sà. Bẹ́lẹ́wù ní igi òkóyó. Ẹ ẹ ǹlẹ́ o bàbá.
Ẹ yóò dáa fún ọ. Ẹ arákùnrin ńlẹ, káàbọ̀. Ẹ dákun, ilé bàbá wa Arúlógún là ń lọ.
Ilé bàbá wa Arúlógún?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò sí kí lè fẹ́ lọ lè ṣe mẹ́?
Iṣẹ́ pàtàkì ni wọ́n rán wa sí wọn, ó sì yẹ ká jíṣẹ́ fún wọn ní kíákíákíá.
Nígbà yìí ti ní nǹkan pàtàkì, ọ̀dà ẹja lọ.
Yóò dáa fún ọ. O ṣeun, Ọlọ́run pọ́n wọn náà lé.
Nígbà èkejì, níbo ni ọmọ mi Ẹwàtómi wà?
Bàbá, n ò lè parọ́ fún yín, mo ti ṣàlàyé fún yín. Lóòótọ́ la ládéhùn pé ká pàdé níbì kan. Ìgbà tá a wá débẹ̀, àbá bàbá ó sì ti lọ àárín. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Wo ọ̀kẹ́, àbí kí ni wọ́n ń pè ọ́?
Bẹ́ẹ̀ ni, ọ̀kẹ́ ni.
Bí wọn ò bá rí ọmọ mi Ẹwàtómi, orí ìsòtọ́ máa kú sí lọ wàyí. Èmi mo wí bẹ́ẹ̀, ẹnu wèrè ló lọ́jà.
Ẹ wò, ẹ wò, ẹ̀mí ò láàárọ̀ o. Ẹ dákun, torí ọlọ́ọ̀ ní sórí ìwé rẹ̀ àpàdà o.
Kí ló dé?
Àwọn tí wọ́n rọ̀gbàdì ọ̀kẹ́ ká wọ́n lé lọ́gbọ̀n.
Amọ̀kù, amọ̀kù, ohun yẹn méjì péré mo gbọ́. Mo gbóhùn bàbá, mo sì gbóhùn ẹ̀ṣọ́ kan.
Sójú tèmi fi ríran lẹ́yìn fi ríran ni ojú ẹ̀bọra lèmi ń lò. Bẹ́ẹ̀ yẹn bá sì dúró mọ́mọ́ ẹni tó dúró gbogbo ohun tó gbọ́n kò sí ohun bàbá kankan o. Àwọn ẹbọra ní bẹ́ẹ̀mẹ́, wọ́n ń bẹ́ẹ̀mẹ́ ní tí wọ́n de ọ̀kẹ́ tó de dandan torí ẹ̀ torí ọlọ́yẹ dákun ẹja padà.
A ò lè padà o.
Bẹ́ẹ̀ni, wa ẹnìkan ò lè tẹsẹ̀ bómi kó wá lóhùn ká tutù nítorí mú wa kúrò nílé àá débẹ̀.
Bíṣọ̀ bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Ìjà lọ.
Irú àwọn oníṣẹ́ wo lélẹ̀ ìtorí ọlọ́ èmi ò kú ní kú.
Amọ̀kù ó lẹ̀ sí débi. Ẹwà tó mi ìyàwó mi ńkọ́?
Àti mọ̀ bí tí ẹwà tó mi wà.
Níbo ló wà?
Ó wà lọ́dọ̀ bàbá.
Ẹ ti mọ̀ ibi tó wà.
Ẹ fẹ́ wá tú àbí? Ọ̀dà, mo gbọ́ ohun tí wọ́n ń wí. Níbo ni ọmọ mi ẹwà tó mi wà?
Bàbá, bàbá, ọ̀dọ̀ Balógun Ládòjé ló wà.
Ọmọ bẹ́ẹ̀.
Ah, n ò mọ̀ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ọ̀kẹ́ mọ̀ bẹ́ẹ̀.
Ń gbọ́.
Ẹ mo mọ̀ bẹ́ẹ̀.
Ẹ tú wèrè.
Èmi lè máa lọ báyìí.
Bọ́ bá tún sọ̀rọ̀, mo fi ìbọn fọ́ orí rẹ ni.
Ẹ má pa ènìyàn mọ́ o. Torí adé omidan òrìṣà ìlú. Ẹ má sọ dídá o. Torí adé omidan òrìṣà ìlú.
Èmi àti ẹ ti jíjọ jẹ o, àti ti jíjọ mu, o sì gbọ́dọ̀ dà mí.
Òtítọ́ lóun ọ̀pájá ò lè pàjá, lọ́rọ̀ tó lóun ọ̀pàgò ò lè pàgò, gidigidi tó lóun ọ̀pọ̀bùkọ ò lè pòbúkọ.
Ìkà tèmi ṣá ni pé èmi ló gbọ́dọ̀ dé ládé omidan òrìṣà. Torí èmi àti ẹ ti jíjọ múlẹ̀, a sì lájọsọ. Bó ti ò tiẹ̀ gbọ́dọ̀, ò gbọ́dọ̀ dà mí. Ohun tí mo fẹ́ ló sì fún mi. Èmi ní ìdádé omidan òrìṣà. Èmi ló gbọ́dọ̀ dé fún. Èmi lómidan òrìṣà.
Dára rèé o.
Dára.
Sórí tí wọ́n sọ́dà tí wọ́n gbé jẹ̀ǹtẹ́lé ńlọ, mo wá fi sáàrin kẹ́sìn mi ò lè mọ inú ilé.
Má ṣe o.
Àmọ́ gbogbo ibikíbi tẹ́lẹ̀ ti ya wá, èmi fún ara mi mo fọwọ́ rẹ̀ sọ̀yà, wọn ò kàn kàn bẹ́ẹ̀.
Bàbá, ìgbà tí mo ti rìnrìn tó sú mi, mo ṣe gbọ́dọ̀ Àbíkẹ́ lọ nù. Àbíkẹ́ ló wá ṣàlàyé fún mi pé ní dùn ní ọ̀rẹ́ Dára, òun ló mú ọṣẹ tí Dára fi ń wẹ̀, òun ló mú.
Òun ló mú takọtabo lọ́sẹ̀hún, akọ rẹ̀ lọ́mọ mi wẹ̀, abo lọ́rẹ́ rẹ̀ mú tó lọ́rẹ̀ fi wẹ̀ ló jẹ́ kí nǹkan kan mọ́ mi. Ibi tóun náà sì wà, nǹkan ti kàn án, ní tí ó sì bá kú nù. Ṣùbọ́mi, etí rẹ mélòó?
Méjì ni.
Wo bí tí kú bá ń gbọ̀nà ò ní rìn lọ́nà, bárùn bá ń gbalé ò ní dúró ńlé. Ọgbọ́n ìdíje omidan tí wọ́n fẹ́ ṣe, jókòó lé rẹ jẹ́jẹ́ ni o, kò fẹ̀dọ̀ rẹ lórí òròǹro. Má jẹ́ ń jápẹ́tẹ́ ẹsẹ̀ rẹ lójúta ọba. Tí n bá jápẹ́tẹ́ ẹsẹ̀ rẹ ń bẹ̀, gbogbo ẹnikẹ́ni tí n bá bá ń bẹ̀ yóò fara pa.
Mo ti bí bàbá.
Lọ́gbọ́n etí rẹ mélòó?
Méjì.
Ọ̀kárí.
Òòṣà gbọ́ tèmi o.
Pẹ̀lẹ́, Elédùà ó fún ọ lálàáfíà.
O ò gbọ́dọ̀ dà mí o. Rántí pé mi àti ẹ jìjọ jẹ, àjìjọ mu, àjìjọ múlẹ̀, ìmùlẹ̀ ń bẹ láàrin wa. Ó sì mọ̀ pé mi ò dà ọ́. Gbogbo ohun tó bí mi pátá mo fún ọ. Ó béèrè eku, mo fún ẹ lépo. Ó béèrè epo, èmi fún ẹ lépo. Àjìjọ jẹ lọ́sàn-án, àjọ jẹ lóru. Bí kò lè dá mi mọ̀ náà ni. Ṣáà ti dé mi ládé omidan òrìṣà. Ìwọ sì mọ̀ pé mi àti rẹ ni a lè ṣe amọ̀ríra. Ó ti mọ̀ mí, mo ti mọ̀ ọ́. Adé nìkan mò ń béèrè lọ́wọ́ rẹ̀. Adé omidan òrìṣà òun, èmi mo gbọ́dọ̀ dé.
Èmi ọ̀rẹ́ rẹ mò ń bọ́ sọ̀rọ̀, Dára. Ah, mo ṣe.
Omidan òrìṣà nìkan lèmi ń béèrè.
Dára, èmi mò ń bọ́ sọ̀rọ̀, Dára, Dára.
Èmi ni òòṣà ti dé lé lórí.
Mọ́dùn mi, mọ́dùn mi. Sórí pé ká wí fún ni ká gbọ́ àwo wọn lé alára ni. Sórí pé ká sọ̀rọ̀ fún ni ká gbọ́ àwo òbí ìjírò. Sọ wá rí báyìí nísìnyí pé ká wí fún ni ká gbọ́. Ó ní iye ọmọ ẹni. Ká sọ̀rọ̀ fún yàn ká gbà ní iye ọmọ èèyàn. Àwí ìfẹ́ àfọ̀gbà. Ní máa ń fọwọ́ hà bọ́ yàn lẹ́nu ni. Sórí ọ̀rọ̀ tí mo bọ́ sọ tó gbọ́ nísìnyí sórí ibi tọ́ bọ́ dé.
Sórí ibi tó bọ́ ọ dé, mo ní kó o fi ọmọ dára lẹ̀ wípé bàbá rẹ̀ ti ro lágbára, kì í sí ẹ̀dá kan tẹ̀yìn mọ́ bá ta kàngbọ̀n òòṣà gidi òrè mọ́sẹ̀ ní tí wọ́n wí sọ́sẹ̀ ọ̀mọ́, bóyá yóò fi wẹ̀ ni, bóyá yóò fi mú ni, bóyá yóò mú ni ọ̀mọ́. Nígbà tó rí ti yọ wá nínú tàkọ́kọ́, torí okó bèbè náà tẹ̀ díẹ̀ ló kù. Nígbà tó rí sì ti yọ òun, mo sì sọ fún ọ pé kó o dẹ́kun nǹkan burúkú ní ṣíṣe ọ̀gbọ́. Sọ wá rí ibi tó bá yàrá ẹ̀ dé nìsín. Kí ni? Ah, tí èèyàn tí wọ́n bá ń báyàn sọ̀rọ̀, èèyàn máa gbọ́ sórí nǹkan nìsín. Gbogbo wàhálà tí mo ń ṣe kí títí à ń dùn mí bẹ́ẹ̀ ni pé tí bá wà ń lọ láàrin ìlú nìsín, wọ́n mọ̀ pé ọkọ̀ dìdìrín, ọkọ̀ dìdìrín, torí gbogbo wọn ti mọ̀ mí mọ̀, wọ́n mọ̀ pé mi ni mo máa lé ọkì.
Kábíyèsí o.
Kò lè gbọ́n tí mò ń wí, kò lè gbọ́. Wò ó wá sí ṣe kọ́ ọmọ gbọ́n tí mò ń wí, ó sì lè ṣe kọ́ ọmọ gbọ́. Àmọ́ tó bá ṣe à ń gbọ́ tèmi, bó ọba sì gbọ́ wọn pé ẹlẹ́dàá rẹ̀ ọmọ gbọ́. Ẹgbẹ́ tí mò ń ṣe yìí ṣe lásán o. Tara rẹ̀ bá torí mo lé ní ara rẹ̀ ò ní yá, kó padà yá. Ọgbọ́n tèmi bí ọ fẹ́ mi ní o, bó ọba ti fẹ́ mi nù lù yín kankan ní o. Ẹ ṣé wọn àmọ́ ṣe wàhálà lásán ni. Tọ́ gbọ́. Bàbá tiẹ̀ wọ́kọ́ mọ́ gbọ́, bàbá tiẹ̀ wọ́kọ́ gbọ́, ẹlẹ́dàá rẹ̀ ọgbọ́n tí mò ń sọ. Ìwà ta ni.
Bílé bá kan lé ilé àjò àjòràn. Ẹ má sọ olùdáwòrò. Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ là ń mọ̀, a ò mọ bí tá a parí sí. Ẹ jẹ́ ká dádé omidan òrìṣà. Ìlú lè tòrò.
Èṣù kọ̀bì.
Ìlú lè tòrò.
Àmàrí
Ṣé nǹkan tó ṣeun sáwù gidi ń ṣe bẹ́ẹ̀ ni? Àbọ̀ ọmọ nǹkan tó ṣe síran mi.
bíi ti bò.
Ọmọ mi ò dọ́dọ̀ rẹ.
Ojú ò ní tì ọ́. Èṣù kébè, àgàrà ò ní dá ọ. Gẹ́gẹ́ bó o ti mọ̀ pé àjọ múlẹ̀ ibi tó yẹ ká ti jọ mú, a sì jọ tẹ̀ ibi tó yẹ ká ti jọ tẹ̀. Wò ó, mo béèrè lọ́wọ́ ọmọ rẹ pé ǹjẹ́ o wí fún bàbá rẹ kó o tó tàn mí wá sọ̀rọ̀ mọ̀ pé ó ní bí èmi àti bàbá rẹ ti jẹ́, ó sì pé òun wí fún ọ, mo sì ṣe é fún.
Ńgbà tó wá ṣe tán tó fẹ́ ṣe, kí ló dé tó rí mi kó tó ṣe tó sì mọ bí mo ṣe jẹ́ láàrin ìlú?
Ọ̀rọ̀ lọ sọ lórí yìí, mo jẹ̀bi, àmọ́ àwọn ọmọ yìí amúnigbúni ni wọ́n. Àbọ̀gbọ̀ èyí tó sì bá wá, èyí tó dáa mo ṣe fún un.
Sọ àdáa kí wọ́n gbọ́ pọ́mọlú mi nágànná lórí.
Ó ti ní gángangan. Oògùn tí mo sì ṣe fún oògùn yìí dáa pọ̀, àmọ́ mo wí fún un pé kò lẹ́rọ̀ o, kó má sì sílò, bóyá ó ti sílò ni.
Dájúdájú oṣó ti mí sí ọ́nú, àwọn àjẹ́ ti mí sí ọ lọ́kàn. Wọ́n rán sí mi ni.
A kò ṣe sùúrù ni, kò rí bẹ́ẹ̀, n ò lè rí nǹkan rẹ kí n bàjẹ́.
Ṣé wàá dáa kọ́mọlú mi ó sínwín láàrin ìlú?
Àmọ́ ó yẹ kó o gbà mí gbọ́ pé.
Àbí mi kò tó béèrè ọ̀rọ̀. Wọ́n ní ó ṣekú pa ọ́ lónìí. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Àbí ọmọ ìbímọ tiẹ̀ kó má fọ̀já sí i. Orí rẹ̀ burú dọ́run ni.
Irọ́.
Ìwọ ẹ̀wẹ̀. Ìwọ làmù. Ìwọ làmù. Wọ́n fẹ́ dà mí. Wọ́n ní kèrègbè tó fẹ́ fọ́n lẹ́nu. Òní bọ́m̀bẹ̀.
Àní ká dáwọ́ ọ̀tẹ̀ dáwọ́ ìjà dúró. Èéfín ogun lẹ̀ tún rú. Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ là ń mọ̀, a ò mọ bí tá a parí sí. Ẹ jẹ́ ká dádé omidan òrìṣà. Ìlú lè tòrò.
Kí ni? Kí ló dé? Gbogbo ń tẹ́ béèrè lọ́mi pátápátá mo ṣe fún yín gẹ́gẹ́ bí ọ̀gá sọmọ ṣẹ́. Ẹ wò mí, bẹ́ẹ̀ bá ro kúrò mi, ẹ̀yin lẹ́sàájú mi kú. Bẹ́ẹ̀ ni bí gbówó bá wó báyìí orí ara ẹ̀ ní wọlé, òkè tí òkè tó bá jìn orí ara ẹ̀ ní jìn lẹ́. Pọ́ gbogbo tí mo sọ lónìí ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Àjọ lóògùn ni wọ́n jọ mọ̀ wá pa lóògùn ni.
Èmi ni. Ṣébi tó lè sámọ rè? Ọyá tún gbéra ńlẹ̀ kọ́ mọ́ sáǹṣó. Mọ́ sáǹṣó.
Olórí.
Olórí. Àwa ti gbọ́ pé igbákejì ẹni tí mo fẹ́ràn tó fẹ́ràn mi, tí mo finú tán tó sì ń dúró tì mí ní gbogbo ìgbà. Ìta àsì dára wa rí kó wá jẹ́ pé ọwọ́ mi ni wọ́n fi ṣapa. Ṣé àwọn pé n tó burú ni? Ìdí nù tí mo fi ní ká bi Ifá léèrè.
Awo, bó ti jẹ́ ni ẹ sọ wọn. Ẹ wò mí lásìkò tá a wà, ikú mi ọ̀dà torí pé ogun sì ń bẹ rẹpẹtẹ tá a fẹ́ jà.
Farabalẹ̀, ò lè kú.
Kò burú, bọ́rọ̀ bá rí báyìí, ẹ̀jẹ̀ á bèrè lọ́wọ́ Ọ̀rúnmìlà, àmọ́ kára gbọ́nú rẹ̀ mú. Ọ̀yá bá láwọn ti rí nu n tá a ṣe sí o. Ẹ wò bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà tí wọ́n máa ń túmọ̀ àlá bàlá bá rí báyìí, wọ́n á ní àlá gọ̀. Àlá ò gọ̀, kò yé wọn ni. Àlá a máa kọrí kọ̀dí, á kọrí síbì kan, á kọ̀dí síbì kan. Bí ó bá wá yé àwọn àgbà, wọn á lálàá gọ̀. Ẹ ní ẹ̀yin lẹ sá èkejì yín pa.
Bẹ́ẹ̀ni, èmi mo ṣá.
Ẹ̀yin ni wọ́n sá.
Èmi.
Ẹ̀yin ni wọ́n pa. Ẹ wo bàbá, kò lẹ́bọ, kò létùtù, kò sóògùn kan tẹ́ ẹ̀ mú sáré. Kìkì kẹ́ ẹ gbá orí yín mú, kẹ́ ẹ bẹ ẹlẹ́dàá yín kó kó yín yọ. Àmọ́ ọ̀nà kan tó rèé o, bó tilẹ̀ wù kẹ́ ẹ wá bẹ ẹlẹ́dàá yín tó, ó ṣeé ṣe kọjá yín méjèèjì lẹ́ẹ̀kọ́.
Awo, àtẹ̀mí náà.
Ti jẹ́ ni mo sọ. Orí yín nìkan ló lè kó yín yọ.
Ìṣòro bí láríwọ̀ ojútọ̀ ọkọ rẹ ń kọ́.
Wọ́n ti jáde bàbá.
Ọmọ rẹ tó lọ rè gbọ́sẹ̀ ń kọ́.
Ń bẹ ilé wo.
Orí yín ti burú papọ̀, ilé ìwò náà ni ó kú sí.
Bàbá, ẹ dákun, ẹ má jò rí bẹ́ẹ̀ o.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, torí ẹ ti fèrú gbàbùkún, ẹ ti ṣe lódì lódì, bẹ́ẹ̀ lẹ́ ba lawọ̀lawọ̀. Ọmọ mi lọ rèé sọsẹ́ wípé kóun lè dáadé, ọmọ rẹ wá lọ rèé gbé lọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ kọ́ bàbá, ẹ dákun.
Sórí pé iṣẹ́ tí wọ́n ti rán láyé tó ti jẹ́ kò tí ì wúwo tẹ́lẹ̀ yìí, ń rán níṣẹ́ tó ní jẹ́rú ẹ̀ mọ́ tó fi kú. Orí rẹ̀ burú dà.
Wọ́n wulẹ̀ bá wọn sọ, ẹni tí ebi bá panu wọn lápakú yóò mọ̀ pé èèyàn máa ń jẹun ni.
Lóko lónìí o, ẹ àrà tó bá dá pátápátá ni ọwọ́ dá o, torí pátápátá lẹ́gùn daṣọ borí. Bẹ́ẹ̀ ni mo wí fún Arúlógún. Arúlógún, ọwọ́lé mi lónìí, ó wọlé ti kú. Ọwọ́lé mi lónìí, ó wọlé ti àrùn. Èsì ọ ta lọ́rùn wa ń bolo ti já wa tó lókun lọ́rùn.
Èmi Arúlógún, èmi tí mo ránṣẹ́ pogun, tí mo dúró dogun jìgá tógun ẹrù jẹjẹ ní gbogbo lẹ́kílẹ̀,
Ọ̀rọ̀ rẹ dọ̀mọ̀rà kò sí lónìí. Ifá tí wọ́n dá fàtẹ́lẹsẹ̀ lọ́jọ́ kìíní àná, ọjọ́ tí náà rẹ̀ gbé pé ọ̀rẹ́ dojúdé lónìí o, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Bẹ́ẹ̀ni ẹ dákẹ́, ògbólógbò ewúrẹ́ bí tuẹ́tuẹ́ lẹ́nu, ògbólógbò àgùntàn bí tuẹ́tuẹ́ lẹ́sẹ̀. Ó ní fọ́fọ́ àràmájẹ̀bi àrápágbẹ́ ewúrẹ́, ó ní ọ̀sẹ̀ mi lọ́rọ̀ ọ̀hún, àrápágbẹ́ àgùntàn, ó lóun ọ̀jẹ̀bi tí bá pọ̀ lónìí kò sẹ́bi ilẹ̀.
Èmi ni.
Ìwọ ta ni ọ́?
Èmi ni. Èmi alájà lẹni èmi ògúnlù tó bá kọ sùn mọ́ òpó ní bàbá mọ́kùnmọ́ kò tí mo pé ògúnlù jẹ bí bá fún yẹn ló jẹ tí ọ̀jẹ̀ mi náà yẹ ìpàdé.
Panumọ́ panumọ́ bọ̀ ká ìjẹ́ká bọ̀ wíjọ́, panumọ́ àbàfẹ́ ká ìjẹ́ká bọ̀ fẹ́ fọ́hùn alánú fọ́hùn báyìí ti pẹ́pẹ́ yẹ bí pẹ́pẹ́ bá tẹ̀lé àtẹ̀lé olùpọ̀.
Dẹ́kẹ́ ẹ̀jẹ̀ kọ́ lóko tẹ́gbẹ́ kú àsùpẹ̀tẹ̀ lóko tẹ́gbẹ́ wà ọ̀sán lóko tẹ́gbẹ́ sàpàdà ara ẹ̀kú ní irinwó àsàpàdà lógójì ara àrùn ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta bọ́lá gbogbo. Ta ló ń bá fa? Ikú ti rẹ́ mi kété mọ́tò máa jẹ́ pé mo ti dánmọ́ òye kú ní wọ́n kú bọ̀rọ̀bọ̀rọ̀. Ajá fẹ́mi tí wọ́n ní kú mo lé mi ò ní kú ẹ̀bùn kágun kátó ká fọ́ pé ó káwé ìjọbi wọ́n ikú pa olóòní, bẹ́ẹ̀ ni mo sọ fún.
Dákẹ́ ẹ asálọ́sọ àlọ́sọ orokoroko bá wà jẹ́ pààlà àjọ òsínlẹ̀ mọ kẹ́yìn wọn jẹ wọn lọ́mọ àgbàlagbà bá mi wí wọn lẹ́jọ́ àgbọ̀dọ̀ bá mi wí.
Bọ́sọ̀ bọ́sọ̀ òkú kì í lọ́wọ́ ọmọ kan àrò ni ọlẹ́sẹ̀ jà àdó gbàdọ̀ mi bọ́kú bá kú ilẹ̀ ló kú wọ̀sùn.
Dáwọ́ ìwọ.
Wọ́n pa
Omi ní gbọdọ̀ gbọdọ̀ bẹ́ẹ̀ ni omi ní gbọdọ̀ gbọdọ̀ ògbólógbò ewúrẹ́ bí tuẹ́tuẹ́ lẹ́nu, ògbólógbò àgùntàn bí tuẹ́tuẹ́ lẹ́sẹ̀ tó bá yìí tó bá ti bá mi wọ̀n ní tó ògùn mọ́.
Ilẹ̀ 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 ti dá fún ọ.
Àwọn lọ.
Ìgbà tá bọ́ ọmọdé rò jẹ́ ẹ̀sùn kò jọ́ mọ̀ pàgbálẹ̀ ẹ̀gùn ìwọ.
Àwọn lọ.
Àwọn yòókù dà. Ilẹ̀ ilẹ̀ ní kitikiti yìí ilẹ̀.
Olùsọyè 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 lórúkọ tí Ṣàngó jẹ́. Alànàkáyé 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 lórúkọ tí Ẹ̀dọ̀ ń jẹ́. Omi tẹ́rẹ́ tó ti lé ìfẹ́ sàn wá olórúkọ tá à ń pè ní ìyá mi ìṣòro mọ̀nìkà. Ẹ jẹ́ kẹ́jẹ́ padà síbi tẹ́jẹ̀ ti wá. Kómi.
Alágbàfọ̀
Nítorí pé gbani wọn wọ́n ní má fọ̀ pàtìlẹ̀ ṣe wo nílé alára, mo fi ṣàwọn nílé alára, wọn ò bá mi wí rárá. Wọ́n ní má fọ̀ pàtìlẹ̀ ṣàwọn nílé ajérò, mo ti fi ṣàwọn nílé ajérò, wọn ò bá mi wí rárá o. Wọ́n ní ogún ọmọdé ò ní péjọ kán máa fò ní dáná, àwọn àgbẹ̀ ṣàǹkàṣàǹkà ló ò ní péjọ kán fẹ́ yẹn di ẹ sọkù sọ́jà. Èmi dẹ yẹn di ẹ lórí wẹ̀rẹ̀ kílẹ̀ kó má dà fún ọ láyé.
Ẹ wọ.
Ògùn ọyọ báńkì.
Ọ̀rọ̀ kankan báyìí làbọ̀. Ọ̀rọ̀ kankan làbọ̀ sùn, ọ̀rọ̀ kankan báyìí làbọ̀ sùn àwọ̀. Báwo àdàgbàfọ̀jọ́ olóògbé dúdú etí ọjà. Ẹ̀yin lẹ́dá mọ́ jìnnà rárá. Ẹ̀yin lẹ́dá mọ́ jìnnà ọ̀rọ̀ gúnlẹ̀ là. Ẹ̀ wá da lẹ́yìn lónìí. Ìdágìrì kú, ìdágìrì kú.
Ẹ panumọ́.
Bẹ́ẹ̀ni panumọ́. Tọwọ́ tẹsẹ̀ bẹ́ẹ̀ là ń wọgbá. Tọwọ́ tẹsẹ̀ là ń wọgbá. Ẹ wò sà. Tọwọ́ tẹsẹ̀ ẹ̀mí ni màá fọ́. Ẹ̀rọ àgbà làlà wọlé. Ẹ̀mí ni màá fọ́. Ẹ̀rọ àgbà làlà wọlé. Ẹ̀mí ni màá fọ́. Tọwọ́ tẹsẹ̀ bẹ́ẹ̀ là ń wọgbá. Ẹ̀mí ni màá fọ́. Ẹ̀rọ àgbà làlà wọlé. Bẹ́ẹ̀ni. Ilẹ̀ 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 ní kitikiti yìí ilẹ̀. Ṣàngó mọ gbàdọ́ pa arábàbí náà fẹ́ jẹ́wẹ̀ níbo ìmọ̀lẹ́kùn sí.
Ọmọ mi mọ wá mú.
Padà bájá bá fi bínú wọlé ẹkùn yóò fẹ̀jẹ̀ wẹ̀, ìhín tó wọlé ni yóò fẹ̀jẹ̀ bora, bẹ́ẹ̀ mo wí fún ọ.
Ẹṣin tó ta mí ìpààyè kẹ̀kẹ́ a máa bá wọn. Àgbò tó kàn mí adẹ́ranmọ́lẹ̀ bájá bá gbómi yóò dẹ́rù ògún ni.
Mo fẹ́ kó yí ọ pé kò sógun lẹ́yìn mọ́, kìkì ọ̀rọ̀ ló kù, torí báwo bá kéré àwo lé ní. Àwọn ni wọ́n ń pa lọ́balọ́ba, àwọn ni wọ́n ń pa lọ́jà lọ́jà. Wọ́n bù ṣe gàdà, wọ́n ló kó ọmọ kékeré kan sàlẹ̀ odò tí wọ́n ó mú. Wọ́n dé ìsàlẹ̀ odò, wọ́n bá àbàràká tí ń wa ní gbóná mu, wọ́n dojú kọ irin gbóná.
Pálùmọ́ táǹkọ́ rádaràdá tó ń wí. Ọ̀dẹ̀ ni ọ́. Èmi tí mo re gbé ẹ̀dá tí mo rè dá mọ́lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú, mo gbénú afárá ìmọ̀mọ́ ìmọ̀ tó mọ́nú oyin, mo ti forí ṣàkàrin ọ̀jẹ̀ oyin tó ta mí ara rẹ̀ ló ta ọwọ́ tọ́gẹ̀rẹ̀ bá gbé ara rẹ̀ ní òfin lù.
Padà arúlógún, adékoṣó adékoṣó, arìnkóṣó arìnkóṣó, òrìn kirikiri bó sọpàlà ó dífá fún Ọ̀rúnmìlà níjọ́ tí ó kó sábà jẹ́. Wọ́n ní Ọ̀rúnmìlà wọ́n lájẹ́ ọ̀pá ó lájẹ́ ò lè pa òun. Bẹ́ẹ̀ ni mo fún ọ lónìí, òní nílẹ̀ ọ̀lànà tí ó gbé ọmọ.
Òréré àwa ayé lódìfá fún ayé ọ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, àwa àtàn lódìfá fún àtàn, òréré lọ́ọ́ máa wọ̀ ọ̀níráyé mú ẹ̀yin tó láyé kí fún rẹ̀ ó rà.
Èèwọ̀ èèwọ̀ èèwọ̀, òrógógó là á ti bá òrógógó là á bọ̀gún dídé, torí bẹ́ẹ̀ wúrẹ́ bímọ lóòjọ́ àdìdé, àgùntàn bá bímọ lóòjọ́ àdìdé, adìyẹ òkòkò bá bímọ dídé. Èèwọ̀, bẹ́ẹ̀ ni mo wí fún ọ, àìságíjọ lọ́gbẹ́ o, àìtàtàmùgìrì lọ́fà, àìpàṣàkọsàbọ̀ sáàrin ìlú, èèwọ̀.
Ajíbọ́lá mo pè ẹ̀yin olómilámù ti fẹ̀jẹ̀ ènìyàn wẹ̀ àfà ìfúnnilẹ́dì ẹ̀sìn tí gbẹra bàjẹ́ lọ́wọ́ ẹni wọ́n pa láṣẹ kí fún rẹ̀ ó máa jẹrà.
Fún yín. Èmi ni èmi kú lódò ọmọ kú lómi lómi ó kú sílé tó dápọ̀ ògò gósùn wọn ṣe bí kúkú ló kú igánmọ́dé ọmọ afẹlẹ́jà ọlọ́kọ̀ ní sẹ́rímọ́jẹ́ tó bá kọ̀la kọ̀la ẹnu ẹnu lẹ́sẹ̀ fi pè kúrò ojú ọ̀nà.
Torí adé omidan òrìṣà ìlú.
Ẹ má sọdún dahoro.
Torí adé omidan òrìṣà ìlú.
Ẹ má tu ìlú.
Torí adé omidan òrìṣà ìlú.
Ẹ̀yin ni.
Bá mi ńkọ́?
Bàbá ń bẹ, bàbá ń bẹ lójú ìjà, ìjà ń gbóná lọ́wọ́ girigiri. Ẹ dẹ́bẹ̀.
Akó ogun. Ajalẹ̀. Bóòní akó ogun. Ogun ò ní fẹ́ràn wáyé lẹ̀. Bàbá ń kọ́ báyìí.
Bàbá ń bẹ lójú ìjà.
Jálọ rè bá wọn.
Má jà lọ, má jà lọ. Mo mọ̀ pé jà sẹ́tẹ̀ bàbá ó jagun.
Jálọ rè bá bàbá.
Ẹ káre, ẹ kú àjàṣẹtẹ̀, àjàṣẹ́gun lámàjà, a ò ní bógun lọ. Ó yá, ẹja máa relé.
Lóògùn ọ̀fẹ́ o.
Bàbá olóyè, bàbá olóyè.
Tani tani? Ẹ wá, kí ló dé, kí ló dé?
Wàhálà ti wà o.
Olórí ọ̀dọ́, kí ló dé?
Ẹ wo, wàhálà ti wà o.
Níbo?
Bàbá wo èṣù ń kọ́ bẹ́ẹ̀ ni. Ó ní ẹni tí wọ́n yan omidan òrìṣà, ó ní gbogbo omidan pátá lòun ó pátá o.
Èṣù kọ́ bi ó yà wèrè.
Kò yé mi.
Ṣó ti dọ́dọ̀ àwọn olóyè tó?
Yìnyín dọ́dọ̀ wọn.
Má jò dé mi nìkan. Ó yà lọ sọ́dọ̀ àṣepà. Ọ̀dọ̀ tún, ọ̀dọ̀ olùkọ́sí, gbogbo wọn ni kò dọ́dọ̀ wọn. Má ní o máa lọ. Èṣù kọ́ bẹ̀ ó yà wèrè ni.
Àní ká dáwọ́ tẹ̀ dáwọ́ ìjà dúró.
Ó fẹ́ yọ mi lọ, ó wá gbé bọ̀ fẹ́ bá.
Èéfín ogun lẹ̀ tún rú. Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ là ń mọ̀, a ò mọ bí tá a parí sí. Ẹ jẹ́ ká dádé omidan òrìṣà ìlú lẹ́tọ̀.
Ẹ múra tán ni. Bó wá ni?
Ó ti yá nù.
Ó ti já já mọ́.
Èmi náà ní múra tán kí n tó ké sí ọ ni.
Ẹ já mọ́ lọ, ti dàgbà wọn.
Bó wà níbo láti gbàṣọ?
Ẹ ń gbà bá dọ́dọ̀ àwọn bàbá olóyè lọ́hùn, á rè gbàṣọ wa ń bẹ̀.
Dúró ná, ta ló ṣe ò wá mú?
Téyùn wá ni, ìbá jẹ́ mi ló mú, ìbá jẹ́ olókòso sáà ti mẹ́nìkan. Ọlọ́run ṣe ẹbí kan náà ni bọ̀rẹ́ mi já mọ́ lọ.
Nílẹ̀ yìí ẹgbà ta ló jẹ́ ká pé nígbàjà pé yàn àrà gbàbàtà gbàjúmọ̀ tí wọ́n etí ẹ̀.
Orí adé omidan òrìṣà ìlú.
Irú kí lélẹ̀ ká wá sọ pé mi ò mọ nǹkan tọ́jú ni tàbí ká sọ pé n ò mọ nǹkan wá, ta ló wá kó ńlá díẹ̀ ẹni tó ń mà tiẹ̀ wá yàkà o. Adìyẹ márùn wọ́n sì kó gbogbo márùn àrùn tán. Kó bá yá wọn aṣọ ìpolóyè ò ní hàn tún lù ṣe. Ẹ wò ó, ẹ̀ ń kọ́dìyẹ olóyè ẹ̀ ń jẹ́ nísìn. Tólóyè bá wá mú nǹkan tàbó gbà ṣàkọọ́lẹ̀ tó jẹ́ wàá máa wá pariwo polóyè ò tún lù ṣe. Adìyẹ mi kí lélẹ̀ ìrú kí lélẹ̀ adìyẹ márùn. Kàkà bó tún jọ́ lóyè lélẹ́yìí o. Ní kò bí àná rẹ̀ kí wọ́n lọ sí lẹ́gẹ̀ẹ́ kó.
Bàbá olóyè, bàbá olóyè, bàbá olóyè.
Olórí ọ̀dọ́.
Ẹ wo, ẹ bàbá wa ni o, bàbá wa èṣù ń kọbè. Wàhálà ti wà o. Ó ti bẹ̀rẹ̀ sí ní pa kúkúrú pa gúngùn nínú ìlú yìí o. Gbogbo obìnrin pátápátá tó wà nínú ìlú ló ti fẹ́ pátá o.
Kí ló ní ó ṣẹlẹ̀?
Yóò dà fún yín bàbá. Ó nítorí ọmọ tòun dáadáa ti yí lórí. Wọ́n ti dè mọ́lẹ̀ bí ẹran. Nípàdé èyí, gbogbo obìnrin ọ̀dọ́ ìlú pátá lòun ó pa.
Ẹ ó dà, àwọn olóyè wo ló ti sọ fún?
Mo ti sọ fọ́tún.
Àti ta ni?
Mo wá ní kí n dọ́dọ̀ yín náà kí n tó lọ dọ́dọ̀ ìyálóde.
Lọ máa lọ sílẹ̀ àwọn olóyè tó kù. Ẹ pàdé mi níbi òòṣà. Ẹ pàdé mi níbi òòṣà.
Bàbá, bàbá o.
Bàbá ẹ pàpàpàpàdà níbi òòṣà. Ẹ o.
Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ là ń mọ̀, a ò mọ bí tá a parí sí. Ẹ jẹ́ ká dádé omidan òrìṣà. Kìlú lẹ́tọ̀.
Ẹ̀kú ọdún òní, àṣeyíṣẹ́ mi, a sọdún láṣeyè, a ṣe láṣeyè. Ọ̀kàrí ìdí ọdún náà kọ́ ló ń lọ.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọ̀kàrí lérò ọkàn rẹ, kí ni tó fẹ́ jẹ́?
Bàbá, mo gbàdúrà ní kórìí mi má takò mí, kórìí ṣàmú mi.
Ìyá ọ̀kàrí ọ̀kàrí.
Dàlẹ̀ ẹ ní ṣe nǹkan tó dáa lọ́bẹ̀ ẹ̀yin ẹ̀wẹ̀ ẹ mọ̀ gbádùn láàrin ìlú. Ọmọ mi hà láhàámọ́ ilé, kò sẹ́ni kankan tí ó gbádùn nínú gbogbo yín. Kò sẹ́ni kankan nínú yín tí ó fojú wo bọ́mọ mi
Ilé bá gùn lé, ilé àjò àdúrà. Ẹ má sọ ọdún dáwòrò.
Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ là ń mọ̀, a ò mọ bí tá a parí sí.
Ẹ jẹ́ ká dádé omidan
òrìṣà.
Irú kí wàá lè lè báyìí?
Ìlú
Ó ṣe wá jẹ́ báyìí àjọjọ́ ni. Wo
Ìlú
Kò yé mi o.
Mo kí gbogbo ìlú o, ìlú yìí ò ní bàjẹ́. Ṣe rí àrà ọ̀tọ̀ ni ìmú omidan tòní yóò jẹ́ o. Ọ̀nà àrà láti fi gbà fi ṣe, nítorí pé ohun tí ń bẹ ńlẹ̀ yìí, ikú ti ń pa omidan, àwọn èèyàn sì ti kú jìnnà. Ẹ jẹ́ ká ṣe léyìí pàápàá bí olè ti ń súre.
Ṣé gbogbo ilé tẹ́sán yìí, ẹ jẹ́ adúró de ìṣúkọ̀bì àtàrúlógún nígbà náà látò mọ̀kọ́ tá a ṣe, torí bí o sì tagìrì àwọn owó.
Wo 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 wo, ìrònú tí a máa yàtọ̀ sí tiwa. Wo bí omi gbóná ìpẹlẹ náà ọwọ́ ìpẹ́ sàkéke nítorí olórí burúkú tó ń pa àwọn ọmọbìnrin tó dìgbà tó bá dé tó bá pa àwọn ilé ẹ jẹ́ ṣe kọ́tà ṣe.
Bẹ́ẹ̀ ló ṣe bẹ́ẹ̀ bá jẹ́ kẹjá ṣe kó bó ṣe ká ṣe kó bá lè rí bí ó ti yẹ kó.
Ẹ wá lọ, ẹ dáná orí yín burú délẹ̀. Kí lẹ wá ṣe láàrin? Kí lẹ ń ṣeun?
A ní ká ṣe bí ó ṣe ń ṣe nì. A ní ká ṣe bó ṣe ń ṣe nì kó bá lè rí bí ó ṣe rí.
Olóyè.
Dákun dákun ṣe bó ti ṣe nì.
Ẹ wá dára gàdẹ̀ sáàrin àbí bẹ́ẹ̀ kọ́?
Dákun.
Orí yín burú. Ẹ fẹ́ yan mi gan àbí bẹ́ẹ̀ kọ́? Àárín kọ́lẹ̀ ti yàn, ọ̀run ní gbogbo yín ó ti bára yín. Ó yá ẹ̀yin obìnrin tí mò ń wò yìí, àlà ọ̀run lẹ́wà, ẹ pọ̀n lẹ́yìn ara yín.
Àpàrọ̀. Ọ̀rẹ́ mi, èé ṣe má ṣe báyìí, kò ṣe fi wọ́n lẹ̀ kó jẹ́ kí wọ́n yan tí wọ́n ó yàn.
Tọmọ mi ń bẹ lórí ààrẹ, wọn ò lè rí yàn lónìí, òní kọ́, ó tún dijọ́ mi. Ṣe kò tọ́ sọ́mọ mi ni?
Bẹ́ẹ̀ ni, ó tọ́ sí ọmọ rẹ̀, àmọ́ ẹjẹ́ àgbà bí kádàrá ṣe pé. Wo ọmọ mi, ìlú kẹta ni mo ti rèé gbà nínú àhámọ́, ẹ̀mí bọ́ pẹ̀lú kó tó di pé mo rí gbà. Jẹ́ kí wọ́n yan tí wọ́n yàn.
Ṣé báwọn rè nǹkan kan ò ṣe wọ́n? Nǹkan sọmọ mi lọ́wọ́lọ́wọ́, òní kọ́ lẹ́yìn ṣẹ́ n ò ní gbà.
Elédùn ó fún lálàáfíà.
N ò gbà.
Kí ló dé?
Wọ́n fẹ́ yan mi gan ni.
Ẹ jẹ́ wọn ó yàn.
Wọn ò lè yàn bàbá.
Ẹ jẹ́ kí wọ́n ṣe nǹkan fẹ́ ṣe. Ẹ jẹ́ kí wọ́n yan omidan òrìṣà kí ìlú bá lè tùbà, kí ìlú bá lè túṣẹ́. Gbọ́ ohun tí wọ́n wí, òdodo ọ̀rọ̀ ní. Ṣé orí ọmọ tiẹ̀ tí wọ́n ń torí ẹ̀jà yìí, ọmọ fún ara ẹ̀ ló lọ forí jálé agbọ́n. Ọmọ náà ni òfin sẹ́yìn ọ́ gẹ́gẹ́ bí akọni. Tó bá ṣe pọ́mọ rẹ̀ dúró, kó má sa eré fún ara tiẹ̀, kó má da ọwọ́ tiẹ̀ wú láti sáré pé kómidan òrìṣà lè bá mú un, ìbá má wà nípò tó wà yìí. Má gbàgbé o wípé igba ènìyàn ládàá sórí odò kádàrá, ẹyọ kan ṣo péré ni ó yè inú gbogbo wọn. Àwọn tó kù, odò ìṣàn kádàrá ni ó padà gbá wọn lọ. Jẹ́ kí wọ́n yan omidan òrìṣà. Ẹ̀yin ọmọbìnrin, ó yá ìdìde lẹ́yọ kọ̀ọ̀kan, ó yá ìbẹ̀rẹ̀ sí ní wọlé, kẹ́ ẹ wọlé òrìṣà, kẹ́ ẹ jáde. Ẹni tó bá yege inú yín, òun lòrìṣà yàn. Ẹni tí wọn ò bá tí ì dálu, tí wọn ò tí ì bá pẹ̀rẹ̀ jẹ́, ó yá ìwọ ló kí n wọ. Ó yá, ó ń dà.
Yéwándé.
Ẹ kọjá síbẹ̀ ń òrìṣà ò mú ọ, nǹkan ti bàjẹ́.
Yéwándé. Yéwándé.
Ó yá, ẹ̀yin lẹ́bí.
Ọmọ ọ̀rẹ́ mi ni.
Ọmọ rẹ yín ni, ó lágbára. Ó yá, ẹni tó kù, ó yá, wọlé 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 wọlé.
Ẹni agbójú okùn lé o máa jẹ ní àgbà.
Òrìṣà ó mẹ́nìkan nu wọn náà lónìí ni. Òun dà. Ìwọ náà ò rádé mú wá. Ó yá, kọjá bẹ̀ wọn. Ó yá, ẹnìkan ṣo tó kù, ó yá.
Eléyìí kò tún lè wò tún ṣe pa tó ń sọ ó ti gbégbá orókè òun ṣe kò ní kan náà ló.
Ìwọ níwọ.
Nígbà tó ń sọ.
Gbogbo yóò tẹ̀ fẹ́ dàgbà mọ́ kẹ́ ẹ tó tọ̀ nǹkan adùn wò. Ó lágbára o. Ẹ dákun, ṣé kò sóbìnrin mọ́? Gbogbo wọn ni wọ́n ti pa tán.
Pa wọ́n tán.
Ẹ jẹ́ n wọlé.
Ọ wọlé.
Àwọn tí ẹjẹ jọ ṣàwáwù ní ebi ẹyẹ òòṣà òmù yìí, gbogbo wọn ni wọ́n ti dá lu.
Ó dá mi lójú bá mi.
Ọ̀dọ̀ lójú má dojú tì mí o.
Ẹ fẹ́lẹ̀ ọjọ́ lọ yá, wọlé. Wọlé, ohun gbogbo wà lọ́wọ́ Olódùmarè, ẹ jẹ́ àfọkànbalẹ̀. Ó yá pápápá pápápá.
Musa Musa Musa! Musa Musa Musa! Musa Musa Musa!
Bàbá wa, ẹ kú oríire.
Kúnlẹ̀ méjèèjì. Ẹ kú oríire, mo kí yín. Ẹ kú àṣeyẹ, ẹ kú ogun àjàyè. Bẹ́ẹ̀ ṣe tọ́jú ọmọ yín, bẹ́ẹ̀ náà lè ṣe bá ọmọ tí náà ò bàjẹ́ o. Ó kàn sáré kọjá kádàrá, òun ni wàhálà ṣe bá. Ìbáṣepọ̀ fi ìwà fọlọ́dùmarè ni ìbá rí nǹkan mọ̀ mú. Òun náà tó sì dúró kádàrá Olódùmarè ni. Ẹ wá rí nǹkan yín méjèèjì ni wọn ò bá sọ̀rọ̀. Kí ló dé tí Yorùbá máa ṣe kèé ta ara wọn? Kí ló dé tí Yorùbá kì í tẹ̀lé ara wọn jàjà ẹyọ kan ṣoṣo? Gbogbo ibikíbi tẹ́ ẹ bá bá Yorùbá láyé, tí wọ́n bá fẹ́ dé wọn ládé ògo, tàbí tí wọ́n fẹ́ pè wọ́n sórí àpèrè kan, tàbí fi wọ́n sípò ọlá, kàkà kí wọ́n gbárùkù ti ẹnìkan ṣo kí wọ́n ó ràn lọ́wọ́ kó máa gba ògo náà fún ìlú wọn. Rárá o, kálukú la fẹ́ jà sápò ara tiẹ̀, gbogbo ọdẹ fẹ́ pẹran relé tiẹ̀ ni. Kí ló dé tá a ṣera wa lóṣùṣù ọwọ̀ kílẹ̀ Yorùbá bá lè dùn, kílẹ̀ Yorùbá bá lè dá? Ṣé bí ìlú ilẹ̀ yìí méjèèjì wà, tẹ́yìn méjèèjì bá kọjá lọ, ta ni ó padà wá túnlẹ̀ ṣe? Ṣé báwọn ọmọ yín náà ni ó padà wá túnlẹ̀ ṣe? Ìgbà tẹ́ ẹ bá jà, tẹ́ ẹ bá dà lúrú tán, ta ló kù ńbẹ̀? Ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀, ẹ má jẹ́ ká ṣera wa lọ́mọ ìyá Awùsá, ẹ jẹ́ ká ṣera lẹ́yọ̀ kan ṣoṣo. Omidan òrìṣà rèé o, ìwọ lómidan òrìṣà ìlú, ìlú àtúbà lásìkò tiẹ̀ o, ìlú yóò rojú, ìlú yóò ráyè, ìlú yóò ní bàjẹ́ mọ́ o.
Ìyá alálẹ̀ ṣe ìgbà ìrọ̀rùn ìlú lè tòrò láṣẹ ní kábíyà omidan òrìṣà. Ìlú lẹ́tọ̀rọ̀, ìlú lẹ́tọ̀rọ̀.
Bá mi reko tílé.
Oròkù etílé ọ̀dà tó bá jẹ́ bẹ́ẹ̀. Sọ pé inú ewé tí mo sọ fún o pé méjì mo sì fi jáǹbẹ̀ o, pé tó bá di ọjọ́ rọ̀ kó wá bá mi, ń fún léyìí tó kù. O ṣeun. Ọ̀dà.
Olóyè, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọjọ́ mẹ́ta.
Àwa ni.
Bó o nílùú o?
Ìlú wà bákan náà.
Àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ mo gbàgbé nǹkan kan ní ọjọ́ sí tí ẹ ṣe omidan òrìṣà kí n ṣe lálàyé fún gbogbo ìlú. Ní tí mo wá gbàgbé yìí ni mo wá padà wá. Mo mọ̀ pé tèmi àti wo olóyè bá ti fojú ríra, ó ṣàlàyé gbogbo ẹ̀ fún ìlú pátápátá.
Ẹ bàbá, ẹ sọ fún mi, wọ́n sọ fún ìlú.
O ò rí lọ́jọ́ sí.
Bàbá olóyè, bàbá olóyè, ẹ dìde, oúnjẹ yín ti délẹ̀ o.
Kí ló wí? Jẹ́ ṣe kí ni?
Ó ti délẹ̀.
Ẹ Àṣàkẹ́, orí tí ẹ pé gbà kan rárá ni. Ṣé bó rí mi lójú oorun? Kí ló dé tó jí mi?
Ẹ̀yin kọ́ lẹ ní tó ń jẹ bá délẹ̀ kí n wá jí yín ni, oúnjẹ dẹ̀ ti délẹ̀. Èwo wá ní tèpè?
Tó ẹ̀ pé ó ya gbèrè, oúnjẹ ti délẹ̀. Èmi tó ẹ̀ pé lójú oorun tí mo wà, ó níbi tí mo ti dé, ó ti ní gbogbo ohun tí mo ti ń gbọ́. Ẹ́ ó wá dàrú mọ́ mi lójú, ó jẹ́ kẹ́ni òun sọ gbogbo nǹkan tó lè sọ kó yanjú gbogbo nǹkan fún mi tán.
Kí lẹ̀ ń gbọ́? Àná oúnjẹ ti délẹ̀ kẹ́ wá jẹun, èwo wá lè pè? Kí lẹ̀ ń gbọ́?
Orí ẹ yí ni.
Mo ti wá ti jẹ̀bi báyìí.
Ó jẹ̀bi, àrẹ ló jẹ. Tó ní nǹkan tó ń bá mi sọ lójú oorun tó yẹ kó farabalẹ̀ kí n gbọ́ nǹkan tó ń sọ. Tó wá tó ibà délẹ̀ òun lórí ti dé òun.
Ṣọ́nà wá ní báyìí. Ẹni tó ń jẹ bá délẹ̀ ká wá jí atúnjíyè pẹ̀lẹ́ tún ṣẹ́ fún wa. Ó mà wá ga o, kọ́lọ̀ ń ṣàánú.
Pẹ̀lẹ́, má làágùn jìnnà jù. Ṣebí nítorí àlá tó ń lá lọ lọ́wọ́lọ́wọ́ tí wọn ò jẹ́ kó o parí àlá ọ̀hún, tí wọ́n jí ẹ lójú oorun nítorí pé kó o wá jẹun, o sì fẹ́ gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, torí ẹ̀ náà ló ṣe ń wá babaláwo lọ. Torí ẹ̀ lèmi náà ṣe wá pàdé ẹ̀ pé kó o má wulẹ̀ làágùn jìnnà mọ́ n tó ń wá káàkiri, kémi náà kúkú wá ṣe lálàyé fún ọ. Orí tí mo gbàgbé tí mo ń sọ fún ọ lọ lójú àlá wípé níbi ọdún omidan òrìṣà tó kọjá, òun ní pé ọdún ọ̀hún lọ́dún kọ́dún tẹ́ bá ti fẹ́ máa ṣe padà, ẹ ò ní pè ní ọdún omidan òrìṣà mọ́, daṣọ fúnjó lẹ́ ó máa pè é.
Daṣọ fúnjó.
Bẹ́ẹ̀ni. Gbogbo ìgbà kí ìgbà lóòrèkóòrè lọ́dọọdún tẹ́ bá fẹ́ máa ṣe ọdún yìí, tí àwọn ọmọbìnrin bá fẹ́ máa dá aṣọ tuntun láti wọnú ilé òrìṣà, olóyè kọ̀ọ̀kan ni ó máa dáṣọ lọ́dọọdún kan. Bólóyè kan bá dá aṣọ yìí lọ́dún yìí tó wọ̀ fún gbogbo omidan òrìṣà, tó bá dọdún tó ń bọ̀, olóyè míì ni ó tún dá aṣọ tuntun fún wọn. Bẹ́ẹ̀ bá ti wá ń dáṣọ yìí fún wọn yìí, àtìlé olóyè àtìlé gbogbo ilé kọ̀ọ̀kan ní ìdùnnú, ayọ̀, àlàáfíà yóò máa wọ̀ lọ. Pẹ̀lú àṣẹ Olódùmarè, ẹ máa dáṣọ fún ìdùnnú lọ́jọ́ gbogbo ni o, àlàáfíà ni fún yín.
Wẹ̀ kó má ṣe lójú fìrí.
Ẹ̀yin alálẹ̀ ẹ ṣé, ìgbà irúnmọlẹ̀ ẹ ṣeun, ìlú lè tòrò lẹ́sẹ̀ ní kádé adé omidan òrìṣà.
Ṣé ká má pè ní ọdún omi àbá pè ní ọdún omidan má ṣe dákẹ́dákẹ́ ó wá ṣàdúrà rẹ pẹ́ ilẹ̀ kú.
Ìlú lẹ́tòrò, ìlú lẹ́tòrò.
Elédùn ọba àfàṣẹ sí. Ṣé bí nǹkan tó yẹ kí ó jẹ yìí tó yẹ kó yẹ kí n farabalẹ̀ lójú oorun tó yẹ kí n ṣe rí wá dà mí láàmú torí oúnjẹ wá bí àrùn.
Ẹ̀yin alálẹ̀ ẹ ṣé, ìgbà irúnmọlẹ̀ ẹ ṣeun, ìlú lè tòrò lẹ́sẹ̀ ní kádé adé omidan òrìṣà. Ìlú àtòrò, ìlú àtòrò. Àní ká dáwọ́ tẹ̀ dáwọ́ ìjà dúró. Èéfín ogun lẹ̀ tún rú. Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ là ń mọ̀, a ò mọ bí tá a parí sí. Ẹ jẹ́ ká dádé omidan òrìṣà. Ìlú lè tòrò, ìlú lè tòrò. Àní ká dáwọ́ tẹ̀ dáwọ́ ìjà dúró. Èéfín ogun lẹ̀ tún rú. Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ là ń mọ̀, a ò mọ bí tá a parí sí. Ẹ jẹ́ ká dádé omidan òrìṣà. Ìlú lè tòrò, ìlú lè tòrò.
Ẹ má pànìyàn mọ́ o.
Torí adé omidan òrìṣà ìlú.
Ẹ má sọ̀lú dahoro.
Torí adé omidan òrìṣà ìlú.
Ẹ má tú ìlú.
Torí adé omidan òrìṣà ìlú.
Bílé bá kan lé ilé àjò àjòràn. Ẹ má sọ̀lú dahoro.
Ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ là ń mọ̀, a ò mọ bí tá a parí sí.
Ẹ jẹ́ ká dádé
Omidan òrìṣà.